Alẹ́ àná, mo ṣe program kan tí mo dé, mo rí ọkùnrin lórí social media ní Bódìjà. Bí mo ṣe wá máa gbọ́ yẹn lójú mi wá dàbí pé bóyá gẹ̀ẹ́tì o, afẹ́gbé kámẹ́rà ṣe fídíò, kí ló ṣẹlẹ̀ o. Kò dàbí pé natural recording ni. Èmi kàn kúrò lórí ẹ̀, ọ̀run tó wọ̀n kan mìíràn. Later mo wá rí oríṣiríṣi àwọn èèyàn wa lórí social media tí kálukú ń sọ̀rọ̀. Ó dà ìpò tán kìíní o. Wọ́n á padà lọ, wọ́n á lọ wò. Bí mo ṣe kúrò lórí ẹ̀. Mo pe ọkùnrin, obìnrin tó máa ń fún mi ní nọ́mbà yín yẹn pé kí n pè yín láàárọ̀ pé bóò ni. Queen ẹ̀hẹ́n, òun náà sì lọ ọ́fíìsì. Sáré lọ ṣe sókàn wá. Bí sókàn wá ni wọ́n ti wá sáré bá mi pé àwọn kan láti Bódìjà. Pé wọ́n mú
Bóò ni ọ̀nkú ẹ kú iṣẹ́ yóò dà fún
èèyàn kan wá bí sí i. Àti mo dẹ̀ síta, mo gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀, mo ní ká máa stream ẹ̀, ẹ kàn record. So, ìtẹ̀ mọ̀ káwọn èèyàn wa ìgbọ́n wà lọ́dọ̀ wa, àwọn èèyàn yín tó tẹ̀lé. Ìtẹ̀ mọ̀ kán wà ń bẹ̀. A ti fẹ́ parí ọ̀rọ̀ wọn pé tó kí n tó wá rí wọn pé ẹni
Ẹ ó pẹ́ nìkan tó dúdú tó já.
Tó dúdú ẹni wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò mi tán. Àwọn tó wá lọ́jọ́ náà wá sọ pé àwọn èèyàn wọn wà ń bẹ̀, pé bàtà wọn gbé wọn bọ̀ lọ́dọ̀ mi náà sọ pé, "Ah, ó lé, ó lé, ó lé, ó lé, ẹ mọ̀ gbé wọn lọ kankan o." Reason táwọn ẹni ṣe tẹ̀lé wa wá, ọ̀rọ̀ tí wọn ò pọ̀ ni pé ibi ó lé ó lé yẹn, nígbà tí wọ́n fẹ́ gbé kúrò Bódìjà yẹn, ó ti call attention àwọn èèyàn. So káwọn lè clear ara wọn, káwọn máa gbọ́mọgbọ́mọ fine.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe pariwo lájọ́
Kidnapper.
Ṣé ẹ̀yin tó lẹ́jọ́ òun?
Gbọ́mọgbọ́mọ.
Torí first of all, nígbà tó ti láàárọ̀ tèmi dé shop lórí ìtàgé máa tún ti tajà. Ẹnìkan mo kàn rí níbi ẹnu step ọ̀dọ̀ mọ ẹ̀ grandma mi, ó mèkọ́ máa gà alábàárò mi máa ń tẹ̀ fún. Kò pẹ́ lẹ́nìkan tó ta lálọ́dọ̀ wa, àpá àti ẹni àti bí ọdún. Ó kàn pé ní Ramidi. Wọ́n ṣe ní kó wá jókòó nìyẹn. Ó dẹ̀ jókòó. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ni? Ó ní ẹ, kí ni kankan nìkan sáré máa sọ fún ọbẹ̀ ní ágì fẹ́ máa tún sá lọ. Ẹni bá pè pé aṣọ obìnrin kó wá jókòó. Kí ló fẹ́ jẹ? Ó lóun ti jẹ. Kí ló fẹ́ jẹ? Ẹni ẹ fún búrẹ́dì àtẹyin. Bàtẹ́ ni ẹ fún búrẹ́dì àtẹyin tán, ó jókòó, wọ́n bí léèrè ọ̀rọ̀. Kí ló dé? Kí ni kan sábẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wá sọ wá pọ̀ wá wò pé ọ̀rọ̀ yìí ó ti ju ọ̀rọ̀ tí ẹ̀rí máa gbọ́ lọ nígbà tó jẹ́ pọ́n tó wà. Àwọn tájọ wọn ṣọ́ọ̀bù àti ẹgbẹ́. Káwọn ṣe ní ṣe méjì, ká mọ́ lọ sí Oríyọmí. Pé tá bá mú débẹ̀, àwọn tó bá wà, ó wà mú ní ọ̀dọ̀ Aláàjì. Àti tí scope àti bá aṣọ tó ti farabalẹ̀ fún wa. Àwọn mú mọ́rúwá ní Bódìjà. Bàtà àwọn mú mọ́rúwá, mọ́rúwá dé. Àwọn afẹ́ lọ mú wá pé káwọn mú wá sí mọ́rúwá. Bó ṣe rí ẹ̀gbọ́n dúdú yẹn. Bó ṣe rí ẹ̀gbọ́n dúdú báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí pariwo lé lórí bẹ́ẹ̀ náà ọjà nìyẹn.
Ó pariwo lẹ́yìn lórí.
Ẹ pé afẹ́ Torí tó jẹ́ kémi pẹ́ níbà yìí, Aláàjì mi sàrà Aláàjì, Bódìjà ní sọ ti ṣe orúkọ tèmi nínú ọjà wa.
Nígbà tó rí àwọn èèyàn.
Wàláì.
Ṣé inú ọjà yẹn lẹ́yìn wà?
Inú ọjà mo wà, mọ́mí mi wà ní ọjà, ìyàwó mi wà ní ọjà, èmi náà wà ní ọjà, ìyàwó mi wà ní ọjà, àbúrò mi ní ọjà ló wà.
Òun wá ń pariwo lè
Ó wá pariwo pé mo jí òun gbé ní o. So bó ṣe rí àkótó tí mo sọ báyìí gan, ìgbà tó ráwọn ẹgbẹ́ ló bẹ̀rẹ̀ sí pariwo pé ó lè ní wọ́n fẹ́ jí òun gbé ní o. Wọ́n á ní calm down, kò jọ by force, kí la ṣe? Kò jọ bá wọ nínú mọ́ra yìí, àgbè sí náà tàbí dé sọpákó, tàbí dé àná Bódìjà, ó lè ní wọ́n jí mi gbé ní o, ẹ ṣàánú mi o. Mo wá sọ pé ní Bódìjà yìí, at least sáré rẹ̀ méjì sí mẹ́ta tó sọ pé wọn mọ̀ mi, wọn lè lù mí. Lọ́ba lè fẹ́ di kànáà gíga, àyà lọ station Bódìjà ni. So Ọlọ́run sábà ṣe, Ọlọ́run bá padà kò síbẹ̀ àpàrà ọjọ́ pa ń ra dé ọ̀nà àti láàárọ̀ ni. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ sà.
Kò sì jù bá ń lọ pa Bódìjà. Ẹ kò jù bá ń lọ. So ǹjẹ́ ní fẹ́ ká pẹ́. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan-an. Ẹ má dá padà.
Kò ní jẹ́ pé ìfẹ́ yẹn ó
Ok, ẹ fi kọ́ padà ọkọ̀ àfẹ́ fi ṣe wá. Àánú òwe tó ti rí kó tó di kó yọnu. Èyí tó ti lọ kó tó yọnu. Ṣé kò àfẹ́fẹ́? Wọ́n dá padà níṣẹ́. Wọ́n dá padà. Kò wá ṣe tó dánú yín.
Ẹ lọ san Ọkọ iná.
Ọlọ́run o. Ẹ ga kankan.
Ẹ lọ láti rẹ.
Ẹ bàbá èmi ga. Èmi tí mo ga ọ̀kan wá mọ tí mi kọ́ ni.
Ẹ yẹ pẹ̀lú ọmọ kẹ́ gbọ́n sùn. Ìyájẹ́ kò mọ̀.
Wọ́n kò sùúrù.
Ẹ jẹ́ ká kò sùn.
Èmi ti mú sùúrù látọ̀ mi. So, mi ò ní fẹ́ kí a pẹ́ jù. But n tó dáa jù náà ni pé ọ̀rọ̀ yẹn orí social media ló ti sọ̀rọ̀, ló ti bẹ̀rẹ̀.
Ẹ ṣe ń ṣe ẹ mọ́ sọ̀rọ̀ tí ẹ̀yin ẹjọ́ wọn máa sọ̀rọ̀. Orí social media ló ti bẹ̀rẹ̀. Orí social media náà ló jẹ́ kí a gbìyànjú àti yanjú ẹ̀ sí. Tí ò bá ti ṣe ẹyọ́ kú, ẹ dákun. Ẹyọ́ kù, ẹyọ́ kù, ẹyọ́ kù. Ẹ má lè jọba. Ìdí ni pé gbogbo ara mọ tán pé social media. Àbánilọ́rin jẹ́ sí bá ní ìpè bá ṣe dá. So àwọn ò lẹ̀ sínú kí n tó ṣe dá ó bàjẹ́. So ẹni tó bá ti jẹ́ pé ó appreciate dídá, tó bá mọ tán pè ní gíga láyé, kì í ṣe gíga tí ẹnìkan ló máa protect. Èmi fẹ́ kẹ́lòmíì tó bá ga náà wáyé. Àwọn ọ̀rọ̀ tí Muyideen sọ ò ṣe é gbé sáfẹ́fẹ́ without your side. And gbogbo decision tẹ́ bá fẹ́ ṣe lórí ẹ̀, ẹ ṣe báyìí. Àwọn tó wà pẹ̀lú mi kọ́.
Yes, sir.
Mo sọ àwọn ọ̀rọ̀ kan gbà tá a fẹ́ parí àbí?
Yes, sir.
Láti bá lọ sọ́nà lè sọ fún mi wípé ó jẹ̀bi yín o, ó jàre yín o, ẹ release Muyideen, ẹ béèrè tó bá fẹ́, kí lọ fẹ́ gan.
Ká tó
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àwọn ẹ sọ̀rọ̀ nǹkan báyìí mo fẹ́ o, tọ́ agbára mi ò ká o, má dáná sí mi lọ́rùn o, wọ́n á lọ mọ gbáyé rẹ, mọ gbáyé rẹ, má sọ mí lórúkọ tí bàbá àti ìyá ò sọ mí o, tí mo mí nìyẹn. Ẹ wá já fún láǹfààní kó sọ̀rọ̀, torí pé bẹ́ẹ̀ mi ọba sápò ń bí kì í ṣe Muyideen. A lè mọ́ wà pẹ̀lú yín ká mọ́ tó béèrè, àmọ́ bí tá a ti ń wà pẹ̀lú yín àti wọn gbogbo ẹ̀. Èmi ni mediator báyìí. Àbí? Ẹ̀rẹ́ ní látara.
Ó lágbára. Mò ń wò náà ni.
Muyideen lélẹ̀. Muyideen kí ni?
Muyideen Àgbàlá Gabriel.
Muyideen kí ni?
Àgbàlá Gabriel.
Tó ń sọ náà.
Muyideen Àgbàlá Gabriel.
Muyideen Àgbàlá. Ẹ̀yin àwọn. Ok. Mo rí yín lánàá ẹ̀ ṣiṣẹ́. Muyideen Àgbàlá Gabriel. Àná mo rí yín láyé. Ah! Mo rí nígbà wedding bọ̀, mi ò rí yín dáadáa ní ọjọ́ ìyá náà, mo rí yín tẹ̀sán. Àwọn nígbà wedding, ẹ mọ̀ kọ́ mo kọ́ sí ọkọ àti ìyàwó. Ọkọ ìyàwó tó lágídí kò ní lágídí jọ wedding. Ìyàwó kan tó lágídí lò ní lọ́jọ́ wedding, àmọ̀ sí bí gentleman, gentleman. But àná yẹn, I saw you analyzing and narrating the little about this matter. Muyideen, kí ló ṣẹlẹ̀? Kí ló lè kó mi? Gbogbo ayé ní gbọ́ ẹ̀. Gbogbo ayé.
Lákọ̀ọ́kọ́, kí wọ́n fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Lílù a máa sọ ẹni di aláàbọ̀ ara. Àkọ́kọ́ tó jẹ́ kí ọ̀dọ̀ bàbá Àgbàlá Gabriel ó sú mi láti máa gbé, láti wà ní àkàtà wọn, ní tó jẹ́ kó sú mi ni pé wọ́n máa ń nà mí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Ṣé mi?
Ẹlẹ́ẹ̀kejì, tí ọ̀rọ̀ bá da èmi àti ìyàwó mi pọ̀, wọ́n máa ń gbọ́ complain ìyàwó mi ju complain títí tèmi lọ. Nígbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ìyàwó mi máa jẹ̀bi, ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti kọ́kọ́ gbọ́ ẹjọ́ tiẹ̀, wọ́n ní gbọ́ ẹjọ́ tèmi náà. Ní tó ń bá wá sọ fún wọn, àwọn máa fi ṣe discipline fún mi. Débi débi pé wọ́n ti ń nà mí débi pé ẹ̀jẹ̀ ti ń jáde lára mi. So ìyẹn ló kọ́kọ́ jẹ́ kó sú mi. Ẹlẹ́ẹ̀kejì wá ní wípé ọdún wọ́n gbìyànjú fún mi o, torí pé kéèyàn tó wò sùsùsùn kó tó mú yàn kúrò nínú ẹrọ̀fọ̀, iṣẹ́ ńlá ló ṣe, kì í ṣiṣẹ́ kékeré. Wọ́n gbìyànjú, mo dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ ṣé, ẹ ṣeun. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń donate owó fún mi ńgbà yẹn náà pé bàbá Àgbàlá Gabriel, ẹ gba iye báyìí sákàǹtì yẹn, ẹ gba iye báyìí sákàǹtì yẹn, ẹ bá wa fi kọ́lé fún Muyideen, ẹ bá wa fi gba ṣọ́ọ̀bù fún Muyideen, ẹ bá kọjá àdá síbẹ̀, ẹ bá ṣe gbá, ẹ bá ṣàwó. Mo dúpẹ́ lọ́wọ́ títí wọn náà o. Ọlá wọn máa ro òkè ni o. Àánú Ọlọ́run ò dẹ̀ ní fi wọ́n sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. So ẹ ṣé, mo dúpẹ́ o. Bọ́ nǹkan tí mo kàn fẹ́ báyìí ni wípé wọ́n ní Tá a bá tú ẹran jẹko, à á sọ okùn rẹ̀ lẹ̀ ni. Mo fẹ́ kí bàbá Àgbàlá Gabriel kí wọ́n ó fún mi ní freedom. Wọ́n ti tú ẹran mi jẹ́kù already, kí wọ́n sọ okùn rẹ̀ lẹ̀, kí wọ́n dẹ̀ ṣe ẹ̀tọ́ tí wọ́n bá fẹ́ ṣe fún mi, tí wọ́n bá ní lágbára, ẹ̀tọ́ tí wọ́n bá ní lágbára láti ṣe fún mi.
Kí ni ó ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ tó fi kúrò ní?
Ẹ ṣe. Kókó tó ṣẹlẹ̀ tí mo fi kúrò bí ni wípé ìyàwó mi máa ń wá mú ẹ̀sùn mi wá bá bàbá Àgbàlá Gabriel pé mò ń háṣì mọ́ mi nínú ilé, pé mò ń háṣì mọ́ ní ṣọ́ọ̀bù. Bí bàbá Àgbàlá Gabriel ṣe gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù àti kọ́kọ́rọ́ ilé, bí ẹ ṣe gbà lọ́ọ̀ ni wọ́n kó lé ìyàwó mi lọ. Ibi tọ́rọ̀ yẹn ti kọ́kọ́, tí wàhálà yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. So alẹ́ ijọ́ Tuesday, mo kúrò lọ́dọ̀ daddy, mo kúrò lọ́dọ̀ bàbá Àgbàlá Gabriel nínú ọ́fíìsì wọn. Mo ní mò ń lọ ilé, mo fẹ́ lọ yàgbẹ́ nílé. Nígbà tí màá dé ẹ̀yìnkùlé nínú ilé pé kí n wọ ẹ̀yìnkùlé báyìí, mo ṣe yọ ṣubú lẹ́nu ọ̀nà step nìyẹn. Mo ṣe fi orúnkún sálẹ̀ sá orí tiles. Mi ṣáà lè dìde, mo fi wọ́ wọnú ilé mi. Ẹsẹ̀ yẹn sá hook débi pé mi lè fẹsẹ̀ yẹn rìn dáadáa. Mo ṣáà ṣẹ̀ wá ń tọrọ owó oògùn, owó tí mo fi ń ra oògùn sí ẹsẹ̀ yẹn títí tó fi di ọjọ́, títí tó fi di ọjọ́, títí tó fi di ìjẹta, títí tó fi di ìjẹta. So bó ṣe wá di ìjẹta yẹn, torí ìyàwó mi tí n bá ti béèrè owó lọ rẹ̀ pé bá mú owó kí n lọ fi ra oògùn ṣẹ̀ṣẹ̀, ìwọ ló wà ní ìcháàjì ṣọ́ọ̀bù báyìí nísìnyí, ọwọ́ rẹ lówó ń dé sí, owó kankan ò sí lé ọwọ́ tèmi mọ́. Bá mú 1,000 kí n lọ fi ra oògùn, 1,000 máa ń ta oògùn yìí, má jẹ́ ní stroke sínú ilé. Ìyàwó mi á ní kò sówó lọ́wọ́ òun, òun ò tajà kankan ṣọ́ọ̀bù, òun ò ṣe kinní kan. Mi ì tún fẹ́ kó tó ń complain mi lọ bá daddy again pé ah, mo ṣáà ń wòran, mo ṣáà ń tọrọ owó tí mo fi ń ra oògùn. Bó ṣe wá di ní ìjẹta, mo gba àwọn búrẹ́dì àti peanut tí mo jẹ, mi ti fún yàrá yẹn lówó máa di sin, mo ṣáà gba àwọn ẹ̀ ṣe ₦500 àti búrẹ́dì alẹ́ àti peanut yẹn. Mo ṣe wá jẹ búrẹ́dì yẹn tán, ẹnìkan ló fún mi ní owó tí mo fi ra oògùn. Oògùn yẹn tí mo wá lò fún ẹsẹ̀ mi yẹn pé ẹsẹ̀ yẹn tó lè relief mi. Bí mo ṣe wá lo oògùn yẹn báyìí, tí mo jẹ tán, tí mo lo oògùn yẹn báyìí, mo ṣe sùn lọ nìyẹn. Bí mo ṣe wá jí lọ́sàn-án tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, bí bọ̀dá tẹ pẹ̀lẹ́ evangelist àbúrò ní dádì ọdún àwọn ọdún, wọ́n ṣe wá bá mi ní, wọ́n ṣe kọjá lẹ́yìn window bedroom nìyẹn, wọ́n ní à, ṣé bí Muyideen tí wọ́n ní òsì mú ilé, ṣe bóun ló ń wẹ̀ lọ́wọ́ yìí pé à Muyideen, à ṣé ọ wà ní ilé? Mo ní mo sùn ní mo wà látàrí mo sùn. Máa bọ̀, máa bọ̀, daddy pé ẹ o. Mo bá dẹ̀ bọ́ síta, mo ṣe wẹ̀ tán, mo bọ́ síta, mo wá sọ̀rọ̀ daddy. Dábàá ní mo ṣe dé ní compound, náà bá ní àwọn security wọ́n bá ní kí ló dé tí ìyàwó ẹ̀ wá kánlẹ̀ kó tó ṣe ìyàwó wá kánlẹ̀. Èmi sùn látàárọ̀, mo ṣe ìdí nìsín ní gan ni mo lọ wẹ̀ tí mo bọ́ bedroom, ẹnìkan kan wà kánlẹ̀kùn mọ́ kánlẹ̀kùn inú ilé. Mi sọ jù bẹ́ẹ̀ lọ. Bóyá daddy ti sọ pé tí mo bá ti dé o, káwọn security kan máa nìyẹn. Bí wọ́n ṣe sọ̀rọ̀ bàbá yẹn, báwọn security yẹn ṣe bẹ̀rẹ̀ sí nínú àwọn pé mo wà ní ilé, mi ò dáhùn, pé mi ò dáyàwó mi lóhùn àti ìyàwó mi kan ní kan kí lájọ bàpò èmi àti ẹ̀rọ yọjà ní ọ̀rọ̀ yìí. Even gan-an nígbà mo bí ó fún mi ní owó tí mo fẹ́ fi jẹun láàárọ̀, pé tí mo jẹun bá ṣàwàdà pé sáàtún ní jẹun láàárọ̀ yìí, ó ní òṣòwò kankan lọ́rùn pé wọ̀nyí pé òun lọ sí inú church nìyẹn, àti ní program ní ìjọ yìí, òun lọ sínú church nìyẹn. Mo ní mo tún ń rẹ́rìn, mo tún ń wòran ní tó wá lọ gbà wọn oúnjẹ tí mo jẹ, Ló wá lọ gba àwọn búrẹ́dì tí mo jẹ. Mo ní nǹkan kan òde mi àti ẹ̀kọ́ ní pé ó máa kàlẹ̀kùn mi ní sílẹ̀kùn fún un. Nígbà tí dáàdì náà lè jáde, wọ́n béèrè ọ̀rọ̀, mo ṣàlàyé fún wọn. Mo lò ó ẹnu pé ẹsẹ̀ mi ó ní mi ò lè rìn dáadáa. Oògùn tí mo máa ń lò, bí mo ṣe jẹ búrẹ́dì tí mo gbà lọ́wọ́ ìyá kìíní tán, mo ṣe búrẹ́dì yẹn tán ni mo lo oògùn yẹn. Pé tí mo lo oògùn yẹn tán ni mo sùn. Pé mo ṣe ń jí nísinsìnyí pé ẹ̀rọ omi ní orí mi lórí pé mo ṣe bomi sórí tí mo sọ̀rọ̀ yìí sí mi pé ni evangelist wá pè mí nínú ilé pé ẹni kí n wá. Ní wọ́n bá ní irọ́ ni mò ń pa, pé irú oorun wo ni mo sùn báyìí, pé ó sọ pé òun gbálẹ̀kùn mi. À àwọn àgbálẹ̀kùn o, àwọn àgbálẹ̀kùn àti ẹ̀gbọ́n kankan lẹ́nu mi mọ́. Gbà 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 ẹ fún àwọn kòkòkò náà ẹ wò débi pé gbogbo ẹ̀yìn mi ló yá tí gbogbo ẹ̀yìn báwo pé láì jalè pé kí ló pé kankan. So nígbà tí wọ́n wá náà mi tán, kí ni wà nínú kọ́mpáàdì bẹ́ẹ̀ kankan, mi ò tí ì jẹun títí tó fi di ọ̀sán ijọ́ yẹn. Ebi yẹn wá ń pa mí, ìfun mi ti fẹ́ máa lọ́pọ̀. Ìyàwó mi, mo wá dọ́gbọ́n lọ bá Mo dọ́gbọ́n lọ bá nínú ilé, mo ní bó o ní báyìí nìsín kí n tí ì jẹun, àwọn ti fẹ́ kákò pé ìgbà tí dáàdì dẹ̀ ń lọ prógrámù, wọn àwọn wò mí sẹ́ẹ̀kan o, wọn lè fún mi lóúnjẹ o, bó ló ṣe fẹ́ jẹ́ báyìí?
Mo ṣọ́ mo ṣọ́ mo sábà.
Wọ́n ní òun náà kò sówó lọ́run báyìí, òun ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣọ́ọ̀pù ní oúnjẹ fẹ́ lọ ra epo tóun máa dà sí jẹ́rẹ́tọ̀. Wọ́n bóyá tóun bá epo sí jẹ́rẹ́tọ̀, tóun fi jẹ́rẹ́tọ̀ bá àwọn èèyàn cháàjì, bóyá àwọn tó máa rí six dáadáa. Ìwà àrò lọ́kàn mi pé èmi ò tí ì jẹun, ìwọ sọ pé o fẹ́ lọ fi owó ọwọ́ rẹ, o fẹ́ lọ fi ra epo. Bó ṣe ṣe ń di the last time tí ó lọ fi ₦15,000 kó ẹrù, tẹ́mi ò dẹ̀ rí owó tí màá fi ₦1,000 tí màá fi ra oògùn tí mo bẹ̀ ọ́ bẹ̀ ọ́ tó alẹ́ ìjọ yẹn tó wá kó 15,000. Mo ní mo rò sọ́kàn, mi ò sọ kankan, mo ṣàlọ́. So wọ́n á ní èmi fẹ́ wẹ̀ o. Mo ṣe wá wẹ̀ tán, ẹ̀mí yẹn kàn sọ fún mi pé lílo nínà ojoojúmọ́ ó mà lè lọ yọrí sí ikú. Ọlọ́run ní jẹ́ ká kókó òjijì o, Ọlọ́run ní jẹ́ kókó àìtọ́jọ́ o. Mo ní ó bẹ́tà kí n sá kúrò ní inú ọgbà Àgbàlá Gabriel yìí kó tó di wípé wọ́n fi lílù gba ẹ̀mí mi. Bí mo ṣe rò lọ́kàn pàápàá, mo ṣe mú, mo ṣe wẹ̀wù ní mo ṣe rò kan àti sá lọ. Mo wá fẹ́ sá lọ, mo wá wò pé tí mo bá dójú ọ̀nà, ìyàwó mi lè sáré wálé, fóònù ẹ̀ ní lórí bẹ́ẹ̀dì, yóò mú fóònù ẹ̀, tí ò bá ti rí mi yóò bẹ̀rẹ̀ sí ní fi fóònù ẹ̀ trace mi káàkiri. Mo ṣe mú fóònù ẹ̀. Mo ní nígbà tí ò bá rí fóònù tó máa fi trace mi títí tí màá fi escape mọ́ wọn lọ́wọ́, màá rí pé mo wà successful, màá lè gbé ẹ̀mí ara mi sá.
Escape báwo? Ṣé wọn ò jọ jáde tẹ́lẹ̀?
Ẹ ṣé wọn ò jẹ́ kí n jáde tẹ́lẹ̀. Inú kọ́mpáǹdì náà ni wọ́n ń dé mi wọ́n tẹ́lẹ̀, wọn jẹ́ kí n jáde tẹ́lẹ̀.
Because the word escape yẹn ló.
Mr. Udo náà lè testify sí security tó máa ń dúró nínú ọgbà mọ́jú.
Bóòlù tí wọ́n mú láti lọ ta tẹ́tẹ́? Bàbá Ìjẹ̀bú.
Lọ́tà tẹ́tẹ́ Kó tó di wípé wọ́n káàpù mi sí inú kọ́mpáǹdì nìyẹn. Ìgbà yẹn ó ti pẹ́ díẹ̀, ó ti tó bí oṣù 2 báyìí.
Ìgbà wo ló ta Bàbá Ìjẹ̀bú last?
Tí mo ta Bàbá Ìjẹ̀bú last, ó ti ń tó bí, ó ti bí after 2 months, ó ti lé lóṣù 2 ṣá. Tí dáàdì ní.
Ìgbà wo Ìgbà wo ló fa gbó last?
Ọ̀ ìyẹn ti pẹ́ gan. Mi tiẹ̀ lè sọ pé látìgbà tí wọ́n ti tó ti di pé mo ti dé environment camp church yìí àti gbà.
Ìgbà wo ló mú ọtí last?
Last, ó ti pẹ́. Mi tiẹ̀ mi bí tí mo bá gbóòórùn ọtí ń sìn gan, ó máa dà bí ìgbẹ́ ni. Ọlọ́run ò fi yẹn sí sínú ayé mi. Ah, kò sí anybody, everybody, àbí ṣe pé òun àbí tí mo mú tí mọ̀ mi ò mú díẹ̀.
Ọ̀tẹ́tẹ́ yẹn náà Bàbá Ìjẹ̀bú.
Mo Bàbá Ìjẹ̀bú yẹn, mo ti máa ń pa nígbà pé mo máa ń jẹ owó ẹ̀.
Mo máa fi owó ẹ̀ rajà sí ṣọ́ọ̀bù, á fi owó ẹ̀ jẹun ṣe gbogbo. Ìyàwó mi náà ló mọ̀ pé sí gbogbo tí mò ń ṣe tí mo fi pamọ́ fún un. So ó wá tó stage kan, ìyàwó mi wá lọ complain fún daddy pé, "Ah, ọkọ mi máa ń fi play, ọkọ máa ń play Bàbá Ìjẹ̀bú." Ìgbà wo nìyẹn rẹ̀? Ó ní ó ti ń ṣe tipẹ́. Daddy dẹ́ pé, kí ló sùn? Ah, mo ní kẹ́ ẹ tó rí mi ní abẹ́ bridge ni mo ti máa ń play Bàbá Ìjẹ̀bú yẹn. Mo ní mo máa ń jẹ́, màá fowó ẹ̀ rajà sọ́wọ́. Tí bá tó ti ń tajà yẹn lọ nínú géètì mò ń rí lórí ọjà yẹn, màá tún máa play ẹ̀, màá tún jẹ́. Mo ní second business ni mo fi ṣe pé ẹ̀ẹ́n tó ti mọ́ mi lára láti, ah, daddy bá ní tí ò dá nìyẹn ló mọ́ mi lára yẹn pé kí n stop ẹ̀ as from today. Ah, bá fi everybody gbogbo àwọn tó tọ́ bá fi ṣàwàdà ní ọ̀yẹ́ pé, ah, ó ń gbé gbogbo ẹ̀, ó lọ ń gbé, ó lọ ń gbé pámì ní nǹkan kan. Bí n ṣe bí díẹ̀ mọ́ nìyẹn, bí n ṣe pamọ́ nìyẹn.
O táwọn láti
Bọ́ mi ta láti jọ yẹn. Bọ́ nǹkan tí mo notice lórí ọ̀rọ̀ ìyàwó mi ni pé ìyàwó mi ò kí n tètè believe mi. Tí mo bá ní mi ò ṣe nǹkan, kò kí n tètè believe mi. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó jalè lójú èèyàn lẹ́ẹ̀kan tí ò jalè mọ́. Kẹ́ni ẹni yẹn ojú pé ó sì ń jalè náà ni ẹni yẹn tó máa fi wò ó. Nǹkan tẹ́mi rò pé ó ṣe ìyàwó mi nìyẹn. Complain tó wá ń complain fún daddy pé mo sì tún lọ pé ọ̀rá ìyàwó yẹn ti bọ́, kò wá stop complain yẹn. Débi pé ó tún ti wá gbé complain yẹn lọ bá mummy G.O. Ó ti lọ gbé complain yẹn bá mummy G.O. Bí daddy tún ṣe yarí nìyẹn ní kí ní ìdí bẹ́ẹ̀ mọ́ láti ìgbà yẹn. Mi ò mọ bí.
Kí ló tó mi yẹ kúrò nílé nígbà tó lọ?
Ẹ ṣe mọ̀ pé inú fu àyà fu mo fi sá kúrò nílé. Even protocol mẹ́ta ló pàdé mi lójú ọ̀nà lórí ọ̀kadà nígbà tó ọ̀kadà ń gbé mi lọ sí junction Olúwo lọ́sàn-án ọjọ́ yẹn, lọ́sàn-án ọjọ́ yẹn. So tí ọ̀kadà gbé mi lọ sí junction Olúwo, protocol mẹ́ta. Ọlọ́run ló ní kí n mú fóònù ìyàwó mi, ló ní kí n mú lọ́wọ́. Ká ní mi mú fóònù ìyàwó mi lọ́wọ́, wọ́n á ti pè ìyàwó mi nílé pé o gbọ́ ṣọ́kọ ẹ sọ fún ẹ pé torí ó máa ń monitor mi káàkiri. Ẹni ìwé tí mo bá fẹ́ lọ tọ̀, máa monitor. Mo bá fẹ́ lọ yàgbẹ́, ẹni tí mo bá ṣe, ó máa monitor mi. So bọ́n àwọn protocol yẹn ṣe ń parí lójú ọ̀nà ní tí mo fi escape ara mi ni pé mo fẹ́ bá ìyàwó mi ra nǹkan ní junction Olúwo. Ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ pé àmọ́ níyàwó mi mọ̀ pé mo jáde nílé. Mo ní títí tí mo fi ráyè dé junction Olúwo yẹn tí mo ráyè dé.
Sorry.
So ilé mo gbé ẹ̀mí ara mi sáré. So bó ṣe wá wà yìí, ẹ̀yin ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run, because mi fẹ́ kú báyìí. Ẹ jọ̀ọ́, mi fẹ́ kú báyìí. Ó better mo gbégbé ayé mi lọ́nà tó dáa o, mo gbégbé ayé mi lọ́nà tí ò dáa o. Ẹ jọ̀ọ́, ẹ kàn ẹ tú mi lẹ̀ kí n lo ayé mi bó bá ṣe wù, bó bá ṣe fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀.
Sorry.
Ẹ̀tọ́ tẹ́ bá dẹ̀ lè ṣe fún mi, ẹ ṣe fún mi. Ẹ ṣàánú mi.
Sorry. Ẹ jẹ́. Ìyàwó wọn. Ìyàwó wọn. Jesus Christ. Dákun, ṣé pásítọ̀ ló pààyàn fún ọkùnrin ìyàwó ló wù fún?
Àwọn fúnra wọn ló tò sí.
Kí ló wù nínú church?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ló lè sí.
Sí wọn.
Kí ló wù yín lára?
Mo kàn rí wọn pé ìgbé ayé wọn ó bá ìgbé ayé tèmi mu.
Kí ló sọ̀rọ̀ bá mú wa?
Sá.
Kí ló sọ̀rọ̀ bá mú wa?
Ó bá wọn sà. Àwọn ni wọn ò ní sùúrù.
Ṣé kìí ṣe pé torí pé ẹ ti rí pé pásítọ̀ ti ń tọ́jú máa yìí kájọ lọ jẹ omi tí pásítọ̀ ṣe kí ló jẹ́ kẹfẹ́?
Rárá sà, òun sì láti tọrọ wọn àjọ lọ àtẹ̀wọ̀n ọba tápò.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ ṣàlàyé.
Ṣé rí sà, ní ìjọ Tuesday, mo dé lálẹ́, wọ́n ní àwọn fẹsẹ̀ rọ, wọ́n fi mo gbálẹ̀ títí wọn gbé, wọn ṣí.
Later wọ́n ṣílẹ̀kùn, wọ́n láwọn fẹsẹ̀ rọ̀ kí n lọ bá wọn ra òògùn lálẹ́. It was after 10. So bí mo ṣe lọ bá wọn ra òògùn ní ọ̀nà Ẹgbẹ́dá, mo dé, wọ́n jẹun, wọ́n dẹ̀ lo òògùn. Mo sì ní kí n máa wọn wẹ́sẹ̀ wọn ní apá àwọn àfọwọ́. Wọ́n dẹ̀ ṣe lògùn, wọ́n sùn mọ́jú, wọ́n jí, mo lọ wò wọ́n lóru, mo ṣáà lọ wò wọ́n wọ́n. Nígbà tó jẹ́ ìdárọ̀ ọjọ́ kejì, ara wọn ti better. Mo ní báwo lára ni ẹ jẹun, ẹ tún lo oògùn, torí àárọ̀ àtàlẹ́ ní oògùn tí mo bá wọn. Bó dẹ̀ ṣe di ìta, kémi kàn stroll lọ síta, làwọn èèyàn sọ fún mi pé wọ́n rí wọn tó jókòó sórí ọ̀kadà, wọ́n fi ẹ̀gbọ́n jókòó. Wọn ò dẹ̀ sọ anything fèmí nínú ilé. Èmi wá káyà sókè ní pé bí ẹ ṣe ń jáde, ó yẹ kí ẹ ti lè sọ fèmí tí mo jẹ́ ìyàwó yín pé mo ń bọ̀ o. 2 hours wọ́n ṣẹ̀ṣẹ̀ dé. Ọ̀kadà tó ti ẹ̀tán ló gbé wọn lọ. Mo ti ń wá nọ́mbà máa ń pé kí n pé ibo náà wá lè lọ, ṣé òògùn náà lọ rẹ̀ fún 2 hours. Wọ́n ṣe dé báyìí, mo ní bo lẹ́dẹ̀ lọ pé ẹ̀ sọ anything fún mi pé wọ́n tún wá ní. Wọ́n ní ṣo gbádùn ṣá, ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọ̀lọpọ̀. Mi sọ nǹkan kan. Wọ́n wọlé, wọ́n jẹun, wọ́n gbọ́ rédíò, wọ́n sùn. Èmi dẹ̀ lọ sí ṣọ́ọ̀bù. Ọjọ́ kejì, the same thing. Wọ́n ṣe gbọ́kadà wọn. Ó ní bo lẹ́ ń lọ, ẹlẹ́sẹ̀ ń dùn yín, ẹ tó bá yá pé oògùn lẹ fẹ́ lọ, oògùn ló ṣì wáyé, ẹ tí parí dose yín tán, ẹ jẹ́ kí n lọ bá yín rà. Ẹni mi ìdógún pé mi ìdọ́ original oògùn, pé pharmacy lẹ ti fẹ́ rà. Ó ní òkè, irú oògùn wo? Màá bá yín trace ẹ̀ lọ. Tí gbogbo èèyàn bá rí bẹ́ ṣe ń lọ ẹ̀, á dàbí pé ìyàwó tẹ́ ẹ fẹ́ sílé kò lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Wọn ò dá mi lóhùn, wọ́n dẹ̀ lọ. 3 hours, ọkọ mi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Mo tún dé, mo ní wọ́n gbólẹ̀ lọ. Wọ́n ní ṣo fẹ́ sọ mí délé àánú lé ni, ṣo fẹ́ máa ṣọ́ mi káàkiri ni? Ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa lọ fà. Mo lè dákẹ́, mi sọ nǹkan kan. Bó ṣe wá dalẹ́, mo wá tún rí wọn. Mo ní bóyá tún lọ láì láago 8, ẹlẹ́fẹ́ lọ ra òògùn. Wọ́n ní ẹ jẹ́ kí n lọ bá yín rà á, pé maternity rè lọ́dọ̀ wa, ẹ jẹ́ ká lọ treat ẹsẹ̀ yín bẹ́ẹ̀. At least àwọn ju nọ́ọ̀sì lọ, nọ́ọ̀sì mọ́ jù wá lọ. Bàtẹ́ ẹ̀ ń ṣe nọ́ọ̀sì, èmi náà dẹ̀ ń ṣe nọ́ọ̀sì. Ẹni rárá o, Ọlọ́run má jẹ́ kí ẹ lọ́gùn hospital ní ti mo ṣáà wá wò.
Ẹsẹ̀ yẹn wúwo ni.
Òwú sáà, wọ́n kàn fi ẹsẹ̀ ẹ síbẹ̀ ká wò wọ́n sí.
Orúnkún yẹn yẹ̀.
Wọ́n ló yẹ orókún tó yẹ̀ sà, wọ́n fẹsẹ̀ rìn dẹ́gbẹ́dá, wọ́n fẹsẹ̀ rìn padà. Tí gbogbo èèyàn sọ fún mi kọ́kọ́ mi lẹ́gbẹ́dá. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí wọn ní sà. Mo believe pé tíyàwó bá bọ́kọ sọ̀rọ̀, ó yẹ kó tọ́wọ́n bá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe rí mi, mo máa ń gbọ́ ni. Mi kì í fẹ́ kọ̀rọ̀ sí wọn lẹ́nu rárá, torí àwọn ni ẹ́ẹ̀dì nínú ilé. Ọ̀tẹ́mi bá fi lè sọ̀rọ̀ fún wọn báyìí, wọ́n lè gbọ́. Tínú wọn yẹn náà máa ṣe. Bá a ṣe wá lọ church, àárọ̀ ọ̀nà mú ní ẹjẹ́ á lọ church pé ṣe bíbí síbì ní church ní ó dá Ọlọ́run á dáwọ́lé yín. Òkè, ẹ jẹ́ kí n mú yín dání, ẹ wẹ̀ ká lọ sí church. Wọ́n ní ẹ̀sìn àwọn wọ́n ní ẹ tiẹ̀ máa pè nǹkan tó dáa sára yín, pé èèyàn máa ń gbàdúrà kó Olúwa, àìsàn tó ń ṣe ní Olúwa wò mí sàn nínú omi nínú ẹ̀jẹ̀ ara, nínú iṣan ara. Wọn ò sọ ẹni tì mí ṣàlọ church. Bí mo ṣe wá padà dé láti church pé kí n wá wù wọ́n kí èmi tó máa padà lọ sí ṣọ́ọ̀bù, mo kò sí nǹkan tí mi fi gbá sẹ́kùn báyìí. Àyà mi ti ga sókè pé ṣé kò sí o. Wọ́n á lọ pe àwọn èèyàn pé ẹjọ́ tó bá yẹ kó òun tèmi nù tiẹ̀ lára ọwọ́ mi ò kò ṣeé gba dáadáa, káwọn èèyàn tó bá mi pariwo. Gbogbo èèyàn pariwo títí ọ̀pọ̀ mi ò ṣílẹ̀kùn. Mo ṣẹ̀ṣẹ̀ wá pe ọ̀rẹ́ wọn tó best wọn nígbà tá a ṣe wedding pé sà, pé àmọ́ bóyá wọ́n sùn ní o, bóyá àmọ́ kọ́ tó ṣẹlẹ̀, pé kọ́ máa bọ̀ ọ́, pé bóyá tó máa tún gbóhùn sí wọn, wọ́n á ṣílẹ̀kùn. Daddy yẹn wá ní ká dúró, gbogbo àwọn táwọn jẹ́ pé ká jẹ́ káwọn lè mọ. Wọ́n ṣe gbálẹ̀kùn báyìí ni wọ́n ṣílẹ̀kùn fún wọn. Èmi wá jókòó síta lẹ́nu mi. Mo wá sọ fún senior protocol, ìyẹn evangelist daddy rò pé báyìí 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 ló ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní daddy ní kan pé wọ́n wá sínú compound. Wọ́n dẹ̀ rìn dáadáa majestically wọlé sọ́dọ̀ daddy.
Kò sí nǹkan tó ṣe wọ́n lẹ́sẹ̀ láyé. Ibi téèyàn ò sí, Ọlọ́run wà mí. Mi ò dẹ̀ kí ń borọ́ torí èèyàn náà ò ní bọ́rọ̀ bá ṣe jẹ́ ìlú á sì sọ. Wọ́n ṣe wá débì, wọ́n wá ń tì ìró ẹsẹ̀ báyìí. Gbogbo àwọn èèyàn wá sọ pé ẹ̀yin lè rìn dáadáa, even ẹnu gate, main gate lẹ́gbàá wọlé, pé ẹ rìn dáadáa. Wọ́n ṣàlàyé wọ́n jókòó sílẹ̀ rẹ̀ wọ́n wá punish wọn. Wọ́n ṣe wá punish wọn tán, ó dẹ̀ dalẹ̀, wọ́n wá, wọ́n làwọn fẹ́ lóògùn, wọ́n tún padà lọ sí ìfọ̀mọ̀ báyìí. Ìjẹ́ bó ṣe dàárọ̀ ọjọ́ kejì, mo ṣe rí wọn láàánú tó wọ́n dẹ̀ máa ń tẹ̀lé àwọn daddy gbogbo kó tó kọ́ máa ń tẹ̀lé daddy lọ program tó máa lọ ṣe. Ìtorí bàbá Ìjẹ̀bú tán dẹ̀ máa lọ ta òní, daddy fi sọ pé tẹ bá kémi máa dúró sí ṣọ́ọ̀bù, pé tẹ bá ń tẹ̀lé àwọn kiri, ẹ̀ ní lè ráyè máa lọ bí lọ bí. Kò ṣe pé wọ́n fún wọn freedom sá wájú Ọlọ́run àtẹ̀yìnwá o, wọ́n free wọn gan, wọ́n ti wà tó máa ń wù ó kù díẹ̀ káàtó sí èmi gan tí mo jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Àìmọye ìgbà náà àti mi mọ́ta nínú ilé tí màá dúró síta. I will stay outside even nínú òjò. Òjò kan ń lọ́jọ́ kan báyìí, daddy ń béèrè lọ́wọ́ pé ìyàwó yín kọ́? Wọ́n ní àwọn tì mọ́ta ni. I was inside the rain, bọ̀ mélòó mélòó mo fẹ́ máa sọ. Wọ́n ní àwọn ara àwọn circumstances téèyàn máa ń là kọjá ní ibi ọkọ náà ni mo lè ń fara dà. Mo ṣáà
Ti àwọn ẹ̀mọ́ ta lójú.
Rárá sà.
Ó kọ́ ló sọ yìí.
Rárá sà, ẹ ó lè sọ̀rọ̀ láti fi kọ́.
Àwọn gangan fúnra wọn lọ sọ fún daddy ní ìbàdàn.
Ó lè sọ̀rọ̀ láti fi kọ́ rẹ̀.
Àwọn gangan fúnra wọn lọ sọ.
Mo lè mọ́ béèrè yòókù ní òde ó di yẹn.
Ẹ ó sọ yẹn láti fi kọ́ rẹ̀.
Àwọn gangan fúnra wọn, daddy lọ́nà pa. Àwọn gangan fúnra wọn
Àwọn tẹsífáyà yẹn pọ̀ náà.
Àwọn daddy, àwọn gangan wọn sọ fún daddy, wọn ò béèrè ní tì lọ́wọ́ wọn, wọ́n kàn béèrè lọ́wọ́ mi pé ìyàwó ẹ̀ kọ́. Wọ́n ní láti máa sọ fún mi pé wọ́n sọ fún daddy pé àwọn tí wọ́n ta ni. Daddy wọn sọ pé nínú òjò.
Iṣẹ́ kan iṣẹ́
Time without number, daddy ní ṣọ́ọ̀bù.
Ó sọ láti fi kọ́ rẹ̀.
Èmi nìyàwó wọn sà, wọn lè fún mi ní kí ẹ
Kò pọ̀ sí kéèyàn tí ìyàwó èèyàn máa kà.
Bí mo ṣe wà yìí sà, daddy, ẹ̀ máa gbọ́, bí mo ṣe wà ní ìlú parọ́, wọn bí wọ́n ní wọ́n fẹ́ mi níyàwó.
Ó sọ yẹn láti fi
Ṣé ń gbọ́, daddy?
Ó tó, ó tó blessing, ó tó blessing. Alájí, ẹ ṣe. So ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti
Gbogbo ayé.
Láti gbogbo ayé, gbogbo ayé,
Gbogbo ayé.
Èmi ò bá ẹgbẹ́ ò jókòó ẹ bá wọn kí Alájí gan, because wọ́n ṣe gbọ́rọ̀ ẹ láàárọ̀ yìí, àwọn èèyàn wọ́n Bódìjà ló wà lánàá náà. So ibẹ̀ ló súnmọ́ jù. So Bódìjà ni àwọn èèyàn ti rí nígbà àwọn èèyàn dẹ̀fẹ̀ ń gbé pé kí wọ́n máa gbé ìbọn, wọ́n ń pariwo lè lé wọn lórí. Inú mi dẹ̀ dùn. Èmi tẹ̀ ní wọ́n máa gbé lọ station lọ́wọ́ ẹ̀ pé àwọn èèyàn tó máa gbé lọ sọ́dọ̀ Alhaji, which is very good. Àwọn aṣíwájú wa ní. So then bẹ̀rẹ̀ tún jẹ́ radio station, wọ́n dẹ̀ ti wá débẹ̀. So mo wá àkúkú láti bá Alhaji sọ̀rọ̀. Mo ti wà ní program Alhaji nírọ̀ kí n má padà bọ̀ nílé o, àwọn ń bọ̀ sí o. Inú mi dẹ̀ dùn. Gbogbo bá ṣe busy tó, bá ṣe gbogbo plan kan lé ní báyìí, wọ́n pa gbogbo ẹ̀ sí. Èmi ní gbọ́rùn nǹkan báyìí kí n jókòó ká ọ́fíìsì láyéláyé. Wọ́n dẹ̀ gbéra, àwọn ọmọ wọn, protocols, crew wọn, ẹ rí i pé inú ilé kún. Wọ́n wá dé Àgbàlá Gabriel. Mo jẹ́ ibi arọ ìrọ́ náà, mo ṣe máa ń parọ́ pé Alájí wa, Alájí tí ò lè ráyè. Mo ṣe wá ní wọ́n ti dé, mo ní Alájí ráyè. Mo ṣe wá rí wọn. I'm so happy. So mo rí lè kí yàrá ẹ máa pẹ́ fún wa, nǹkan yóò ní bàjẹ́. Kò sẹ́ni tí ọ̀rọ̀ Muyideen ṣe tí àwọn èèyàn mọ̀. Ẹni tó jọ́ta wa, ó máa ń pa ẹ̀. Ẹni jọ́ rẹ̀ wa, ó máa ń pa ẹ̀. So láti bàbá rẹ̀ ti kọ́lé fún un, ta ti kọ́ ṣọ́ọ̀bù fún un, kó tiẹ̀ tó márì akọ́lé fún, akọ́ṣọ̀ fún un. Mo ti free Muyideen nígbà bọ̀ yìí ní ẹ bàbá ní ẹ̀ náà close to 40. Ṣé wọ́n máa sọ ọmọ ọ̀gbọ̀dá 40 káàkiri ni? Wọ́n ti kọ́lé fún ẹ, ti kọ́ ṣọ́ọ̀bù fún ẹ. Alàgbà ògbóní fọlọ́run, ó yá, máa tajà, máa wọlé. Bóyá ń gbọ́ máa wálé ìmọ̀, bóyá ó lọ fagbó mi ìmọ̀. Èmi ni pé wá church, ilé ẹ̀rí church rí, then join protocol ní church. Ó lè join crew. Crew àwọn máa ń jáde gbogbo gbà, ó lè ráyè. Monday, Tuesday, alẹ́gbẹ́ alóhùn wọ́ọ̀rì wàá ṣiṣẹ́, àwọn èèyàn ń charge. So máa ṣiṣẹ́ ibẹ̀ mọ́ wá church ní Sunday àtọ́dọ́wọ́ ìlú. Ó dẹ̀ ń wá gbàmí àpẹ́ gbàmí wá, ó dẹ̀ lẹ́gùn iṣẹ́ dáadáa fún rẹ̀. Á wá bí á clean office tó fi di pé ó sọ di ìṣe, ó máa wá ń clean office mi.
Ó sọ di ìṣe, ó láìpẹ́ má ṣe àdájì, kò máa ṣe. Mo lè ṣe, mo rí bó ṣe ó máa ṣe láàárọ̀ kùtùkùtù kó tó máa lọ sí ṣọ́ọ̀bù. Mo lè rí bó ṣe, èmi náà fún ní token kò lè máa ṣe lóǹkà báyìí kí n máa wòye lásán. Láì pé ẹlòmíì náà ló ń ṣe, màá kó sanwó fún un. Lè fún ẹ ló, mo free ẹ gan, mo free ẹ yányányányán. Mi mọ bó ṣe ń jẹ mọ́, mi mọ bó ṣe ń mu mọ́. Nígbà wa tún wá fẹ́ ṣe wedding tó di pé ó rí ìyàwó ni mo tún step in. Ó ti rí ìyàwó gbà yẹn, mo tún lọ sí London. Bá mo dé, ṣé ẹni tó rí ìṣòwò like olóhùn like èmi ò fẹ́ tán fẹ́ rà, torí eléyìí wá sí church, òun náà wá ṣe prayer in church ni. Ẹ̀mọ̀ àwọn tó máa wá church tán wá ṣe prayer, tán wá ṣe gbélé àdúrà. So gbogbo wọn máa lọ ń charge lọ́dọ̀ ẹ̀. Ibi wọ́n ti lọ ń charge lọ́dọ̀ ẹ̀, ó sì gbẹ́jú mẹ́ni ẹlẹ́ni pé ìwọ yóò ní lọ, èmi àti ẹ á jọ wà lórí ọwọ́. Èmi ò mọ àbí fúnra ẹ̀ ló kọ́kọ́ mú kan jáde ńgbà kan. Ìyẹn olóhùn like ẹ̀ gan. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 ń dájì, ó ní mi like ẹ̀. Mo kí ló ṣe é? You are a grown up man, ó yẹ kó o mọ tó like yàtọ̀ sí tó like. Ọkùnrin ní ẹ̀dá ó dẹ̀ rẹ́ ni ó lóun like ẹ̀. Ìgbọ́ ìwọ́sùn fẹ́fẹ́, ó lóun máa fẹ́. Tó ò lọ́kọ rí ni òun ò lọ́kọ rí. Ó dà, ẹ lọ sọ̀rọ̀ yín kúnná. Then ẹ já bẹ̀rẹ̀ counseling fún wọn. Èmi ń ṣe counseling fún wọn, ìyàwó mi ń ṣe counseling fún wọn. Ta ló ṣe counseling fún yín náà? Pastor Paul. Àwọn náà, odidi ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta, wọ́n fún yín ní counsel, wọ́n fún yín back to back pé ká ẹ lè máa dán pè nígbéyàwó. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀. Daddy, ọjọ́ wa ni ẹ sì wedding, farabalẹ̀. Wọ́n ṣe dúró ṣe, wọ́n ṣe wedding. So gbogbo àti wọ́n tún ṣe wedding yẹn náà, mo tún step back because bàtẹ́ fẹ́ ṣe wedding, mo ní láti step in fún nǹkan kan tàbí ìkejì, bóyá ìnáwó ìnára àtúngbé wọn síta ń gbà yẹn, àwọn yẹn tún bless wọn jẹ́ nǹkan wọ́n ṣàṣìgbé gbà yẹn. Ẹ parí wedding, bẹ́ẹ̀ ṣe parí wedding tán, kí mo tún ní láti ṣe? Mo tún ní láti step back padà bọ̀. Ó ti marry, ó ti di married man, so mo wá gbọ́dọ̀ fún ẹ ní freedom kan yányán yányán náà. Mo fún ẹ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ nígbà tó ti rí marry yẹn, kò sí tí mò ń wá lọ́dọ̀ yín. Mi ń dé ọ̀dọ̀ wọn. Gbogbo bá a ṣe ń kọ́lé ìyá ṣẹ́gun lọ́wọ́, iwájú ìta ìlú màá wà. Blessing tí má kọjá wájú ìta yín, kí ni màá ṣe?
Wọ́n sọ pé rọra sa ọ̀rá ń bẹ̀ yẹn o.
Nígbà tí wọ́n ní pé pẹ́ẹ́mú ìdín, báwo ni o?
Àwọn náà dẹ̀ tẹ̀lé.
Oní àkànbọ̀ ta ni, ah, daddy, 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 àlàáfíà. Á tẹ̀lé wa pé ilé gbọ́ pé daddy máa kọjá lẹ́gbẹ̀ẹ́ lé mi kí n máa bọ̀tà, á dẹ̀ bọ̀tà, ó ní á dẹ̀ tẹ̀lé ìta sí ń kọ́lé fún mi, á dẹ̀ tó padà yóò lọ bí iṣẹ́ mi ò mọ̀ ń pa ẹ̀rọ. Ó ti ń ṣiṣẹ́, ó ti marry. Ó wá di pé wọ́n rí jẹ, wọn kò sí mọ́ọ̀tì lọ́wọ́ wọn. Tí má béèrè bó níṣẹ́ ń jẹun yẹn, wọ́n ní àwọn ò tí ì jẹun. Ẹ ṣe ní tí ì jẹun, ẹ bẹ́ẹ̀ ń ta ọjà. Ọkọ ẹ̀rẹ̀ mo tún máa ń fún token ní Sunday tó máa ń pè ọ́fíìsì. Ẹ ṣe ní tí ì jẹun. Ó ní òun ò kàn sọ ni ọkọ òun tó bá ti dájí, ó lè ti máa ń ṣe iná tẹ́lẹ̀ nígbà tí kò rẹ̀ tí màá rí gan. Ìgbà tó máa rí yóò jí ìdájí, á níbi lóhùn bọ̀ mú ìdí ó gba ẹgbẹ́ dá lọ alọ́ta. Mi mọ́ tó lọ́ ṣe, mi ò mọ́ tó lọ́ ṣe báyẹn. Alẹ́ alẹ́ máa bọ̀ kápàdé ẹ̀ kí mú ìdí nfa láìlọ́n bàgà ní ó tajà ata eré ló ti ń tajà, aṣa máa rìn káàkiri káàkiri. Òun á lọ èyí ìyàwó wá ní òun ò sọ fún yín ni pé kò lè má jí jáde ní 6 ìdájí, pé á wá níbi lóhùn bọ̀. Mo ti ní kán ṣọ, kán ṣọ, kán ṣọ, kán ṣọ. Ọjọ́ tó wá mú pé kán ṣọ, pé kán trace pé ṣé lóòótọ́ ni ó máa ń jáde ìdájí. Ọjọ́ tó wá rí pé bẹ́ẹ̀ ni èyí lóòótọ́ máa ń jáde ní ìdájí, kí lóun wá káàkiri? Ọjọ́ ìmọ̀ bọ́ sọ́sí náà wọ̀ ẹjọ́ mi. Ó yá, ẹ̀mí bẹ́ẹ̀tì ó jáde nínú ẹ̀, ẹ̀mí bàbá Ìjẹ̀bú, ìwọ tá ti ṣó dídí ọjà fún, kí ló wá bí bẹ́ẹ̀tì? Tó bá nílò nǹkan, wàá sọ fún mi. Kì í kò ní kò ní kò díẹ̀ kéèyàn máa ṣèlègùn bẹ̀ máa ṣe díẹ̀ láàárọ̀ yìí. Tó bá ní aṣọ 10, tèmi mẹ́sàn-án ni. Tó bá wọṣọ 10, táṣọ 10 wà ní kọ́ńbọ̀dù ẹ̀, tèmi mẹ́sàn-án ni. Tó bá ní bàtà márùn, tèmi ò tí ẹ ra bàtà inú mi, I give you, mi ò gbogbo nǹkan á tó nǹkan fún ẹ pé Ọlọ́run ṣe àìtì mi lóní má ti wọṣọ lẹ́ẹ̀mejì ìyá mú ìdí bóyá kí n máa ṣèlègùn. Ní tí mo fẹ́ sọ ni pé kò sí ní tó béèrè lẹ́yìn tán ti ṣọ́ọ̀bù fún ẹ láì tó gbé sáré fẹ́mi tó wá ń daddy wọn sówó lọ́mì gbà, daddy gbà ní gbà ọdún ẹ̀ láti máa ra gbogbo nǹkan ra jẹ́jà. Àwọn ará church tán ra nǹkan lọ́dọ̀ ẹ̀, wọ́n ti jà wọ́n ó ti bá wọ́n ti ra nǹkan lọ́dọ̀ ẹ̀ mọ́, wọ́n ra anything lọ́dọ̀ ẹ̀ mọ́. Everybody di ọ̀tá ẹ̀ because bóyá inú ni o, bóyá gidi ni o, I don't know. So bá ṣe wọ́n sọ pé ó máa ń ta àbájẹ, bóyá ẹ̀ ẹ̀ tó fi lọ́ta yẹn àgbàdua, bóyá wọ́n gbàwẹ̀, ó dẹ̀ gbàwẹ̀ yẹn, kò kó òbí báyìí, kò kó ònú compound àti church. Ń gbọ́dọ̀ sí ìdàgbà yẹn tán, mo tún free ẹ̀ mú ìdí mọ́tò ní pé wọ́n ló tún jáde lọ tàbí lọ́mọ o. Òun ti gbọ́ sà, ó dẹ̀ tún béèrè.
So gbàtọ́ tó wá rí pé ìyàwó ẹ̀ ló máa ń report ẹ̀ pé ó tọ́ fi ṣe nǹkan báyìí, wá ló wá gbójúlé ìyàwó ẹ̀. Mo rò pé wọ́n á ní clash, ìwọ ó lọ máa sọ̀rọ̀ mí nǹkan kan. Kò pẹ́ ó tún ṣe bẹ́ẹ̀ again, kò pẹ́ ó tún ṣe bẹ́ẹ̀ again. Ó dá ní dábì máa ṣe báyìí kí ìṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀. Meanwhile, nígbà wọn jọ ń wà ní ṣọ́ọ̀bù, nígbà tí wọ́n jọ wá ṣọ́ọ̀bù tó fẹ́ra, tí wọ́n ti fẹ́ra gan, tí Muyideen bá ń jáde, á ní kí ìyàwó ẹ̀ bọ́ta nu ṣọ́ọ̀bù, á gbà kí lọ́wọ́ ìyàwó ẹ̀, àgbà kí lọ́wọ́ lé ìyẹn, á ní kí ló ṣe ẹ̀ trust òun ni alóhùn wò á ní ìyàwó òun ọjà òun ta, àgbà kí lọ́wọ́ ẹ̀. Èmi máa ń gbọ́ yẹn ni bẹ́ẹ̀ mo pé issue ọkọ àti ìyàwó ní bó máa ṣe máa dá sí pé ẹ̀rọ lé ìyàwó ẹ̀ bọ́ta nu ṣọ́ọ̀bù. Àyẹ̀mọ́yé ìgbà ni wọ́n níyàwó wà ń ta, ó tilẹ̀kùn mọ́lé, ẹ̀mọ́ many things. Èmi ò kàn issue ọkọ àti ìyàwó nìyẹn ò kàn mí. Bẹ́ẹ̀ eléyìí tó jẹ́ pé ó mọ̀ pé up till now, up till bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìgbà tí wọn náà lè sọ ní kí lórúkọ ẹ̀, oní Muyideen yìí, Muyideen kí ni, oní Muyideen Àgbàlá Gabriel. Ó dẹ̀ pé irú àwọn Àgbàlá Gabriel náà ló ṣì wà. So tó bá wá jáde, bóyá ó lọ ṣe nǹkan tó dọ̀tí, irú nǹkan tó lọ ṣe lánàá sí, wọ́n á kí ẹ̀ mọ́ mi. Nígbà wọn á jáde, ẹni tó máa ń jáde ní nǹkan ló sì máa ń lọ kà bàjẹ́ bò ó dà jẹ́ ìyàwó ẹ̀ rè. Kódà tó nígbà yẹn mo ti fún ìyàwó náà lówó, ìwọ náà bẹ̀rẹ̀ oil níwájú, ó kú lóun mọ́jú òun ta, ìwọ náà bẹ̀rẹ̀ oil níwájú ṣọ́ọ̀bù pé máa ta, ẹ máa ta ó lè níta. So bóyá kó kí ṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀. Muyideen ò lọ ṣọ́ọ̀bù chájà mọ́, chájà ló fi ń bojú, ọ̀tọ̀ ní tó ń ṣe. Bàbá Ìjẹ̀bú ló ń lọ ń ta, àti pé ó tiẹ̀ ta mọ́ gan due to ìwà ẹ sí àwọn ènìyàn. Tọ́lọ́ máa tí ẹ bá ní orí ọ̀fẹ́ kí ẹ wá jọ kí Ọlọ́run fún ní ọ̀fẹ́ kí ẹ pàdé àwọn member wa bóyá bíi 500, bíi 1,000 ọ̀nà ẹ̀kan dúró kẹ́ ní ẹ̀yìn abó ni wàá Muyideen Jésù, ẹ máa mi rí ibi tẹ wà ní pé tí gbogbo tí ò fi lè rí ẹnìkan nígbà fẹ́ ṣe wedding, kí náà bá ṣe? Àwọn èèyàn wọn máa bẹ̀bẹ̀ ní pé ẹ ṣàfilẹ̀ táwọn èèyàn fi support ẹ̀. Kò rí wọn fún ní ẹ̀kan ní church. Ìwọ tó fẹ́ ṣe wedding ní church, ẹ̀ kan fún ẹ lówó, kò ti bá ògbó yẹn dandan. Ó ní ẹ̀wọ̀n lè charge ní kinní kan, iye tó wọ́n ń ta nǹkan 500, tó yẹ kó máa ta 500, wá ta 5,000. Ó dà máa lọ ṣọ́ọ̀bù mọ́, gbé kì fún ìyàwó ẹ̀. Èmi á háàdì mọ́ owó tí mò ń fún ẹ, èmi á máa fún ẹ 10,000 every Sunday, máa fún ẹ. Òkùnkùn máa ń clean office, máa fún ẹ, àlejò máa jáde. Tàbá tó jọ jáde, àwọn àǹfààní kan, owó kọ̀ọ̀kan dájú ẹ̀dá àwọn cream yóò pín ilé ẹ̀ tó jọ máa pín. O lè lack anything. Ó dẹ̀ kò kí ṣọ́ọ̀bù lé ẹ lọ, ojú ẹ̀ pọ́n lọ́jọ́ yẹn tó kó kí ṣọ́ọ̀bù lé ẹ wọlé pé ṣé ìyàwó mi náà mọ mójútó ṣọ́ọ̀bù? Wọ́n sọ fún mi, ṣé bí ìyàwó ẹ̀ náà ni? Ìwọ ìyàwó tó bá ti pawó lẹ́yìn pé ojú owó tẹ̀lé fẹ́ lọ́rajà èrè ẹjọ́ máa ṣàkáǹtẹ̀. Tẹ́ bá ṣe kí ni, tẹ́ ẹ bá wọlé, ẹ máa ṣàkáǹtẹ̀ bóyá wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, bóyá wọ́n ṣe bẹ́ẹ̀ o. Pẹ̀lú láti jọ́ yẹn, èmi ṣàwọn fún ní 10,000 every Sunday. Now ò lọ ṣọ́ọ̀bù, kò síbi tó ń jí lọ mọ́. Ìbí ni máa resume sí ní 7 láàárọ̀. Ó dìgbà gbogbo wa bá tó kúrò ní compound office kò tó lọ bí 7, bóyá 8, bóyá 9, gbàmí àmà di 10, gbàmí bí nǹkan máa ní case gbà mí mẹ́ni alẹ́ lọ travel ká pẹ́ dé. So time tá a bá tó kúrò ní office ni wàá tó lọ sí àlejò ń ṣe. Ìfà ojú ẹ̀ tí ń ní tiwa, mo rò kó máa ń lo oògùn kan, mo mọ̀ bóyá ó ń fa nǹkan kan, mi mọ̀ o. Lẹ́nu ìgbà tí ó dé sí ọ́fíìsì rẹ̀, tó dé sí compound office padà, tí ó ráyè jáde bíi tẹ́lẹ̀, ọlá bóòlù ojú ẹ̀ ti rí?
Ó ti ń fresh wà ló ti ń sàn.
Ojú ẹ̀ ti ń fresh. Àwọn èèyàn kan ní à mú ìdí àbí mú ìdí ẹ̀kọ́ ní ó dẹ̀ ti wọ́n fresh, ó dẹ̀ ti ní tó bá nídìí máa sọ. Ìgbà míì wọn á gbóúnjẹ fún ẹbí, òun náà fẹ́ gbóúnjẹ wá, máa sọ ìyá wọn náà máa gbóúnjẹ fọ́kọ ẹ̀ dẹ̀ èrè tẹ́ ẹ bá pa máa fi dáná. Dẹ̀ mú ìdí 10,000 tí wọn náà gbà ní tó ń gbà Sunday bí ṣe 5,000 máa kó lẹ̀ lólé fún owó oúnjẹ fẹ́ rájẹ fẹ́ ṣe gbà. Nǹkan yẹn dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Bó ṣe ń lọ yẹn náà, wọ́n ní case nulẹ̀ ṣe mọ́ ọkọ àtìyàwó, wọ́n ní case. Wọ́n bá lẹ̀ sí ní case, wọn á wá àṣà ìdílé àṣà gbogbo bọ́lá yẹn bá ṣàṣe lọ lágbo, ó lè ní kò fóun lówó oúnjẹ, ó lè ní kíní ẹ̀mọ̀ àwọn ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Gbogbo yẹn wá ń lọ láti bí ọ̀sẹ̀ bí oṣù kan. Ó yẹ wá di Tuesday, ṣe mọ̀ ó máa ń resume sí bí láàárọ̀. Wọn kàǹtì anybody bí ipò ń ṣiṣẹ́ ń bí ara wa, gbogbo wa náà làwọn àbí gbogbo yẹn wà ibi ìgbogbo wọn kálukú lọlé àpàdà oníwọ̀n kàǹpù ẹ̀ tó ní wọ́n bí ọ̀mọ́lẹ̀ àbẹ́yìn lẹ́ dín ní evangelist. So àbí nígbà tí wọ́n dé ọ̀mọ́lẹ̀ ẹ̀ jókòó sábẹ́ ẹ̀ wọ́n á jókòó reception náà ní normal day. Tẹ́ bá wà bí alájì, àwọn èèyàn ṣẹ̀wọ̀n bí ọ̀dọ̀ yẹn jọ, àwọn yóò jókòó lọ òṣìṣẹ́.
Wàá wọ ọ́fíìsì bó ṣe wẹ̀, wàá mú mi tútù nígbà wàá ní wọ́n ká pé ah. So nígbà tó dẹ̀ ti wà níbí, fine, ò ráyè lọ́wọ́ bí tí ń lọ mọ́. Bóyá kìíní ẹ̀ ti wá ń dùn, bóyá ó miss nǹkan kan tó máa ń ṣe níta, bóyá ó ní àwọn nǹkan tó máa ń lọ bá mi mọ̀. Bó ṣe wá di Tuesday ìyẹn last week yìí, ó kò ń bí lálẹ́, wọ́n lọ délé. Nígbà tí ilé mọ̀ ní Wednesday, mo gbọ́ tí wọ́n ní ó fẹsẹ̀ kọ nílé wọn, wọ́n ló ti wá rẹ̀ wẹ́ ó rẹ̀ ẹja fílẹ̀ kó rest. Wọ́n rẹ̀ ìyẹn Wednesday àdé ní program ààrí Wednesday ẹni wọ́n ló fẹsẹ̀ kọ́, wọ́n ló rẹ̀, wọ́n ló rẹ̀ àwọn yẹn láwọn yẹn lọ́nà Ẹgbẹ́dá. Ó di Thursday, ó tún yẹ kó resume síbí, wọ́n tún ní ó sì rẹ̀, àwọn yẹn tún láwọn yẹn lọ́nà Ẹgbẹ́dá. Ó tún di Friday, Muyideen tí ò lè máa resume síbi tí àjọṣe gbogbo ẹ̀, àjọ jáde, àjọṣe gbogbo ẹ̀. Ṣé ìdẹ̀mọ̀ ìfẹ́ náà ń gbogbo ẹ̀ mo lè fi ọ́lẹ̀ ẹni tó tẹ̀ tí ń sọ sí gan, ìwọ ló yára sọ pé bóyá kan fi ìwọ ló yára sọ. So Thursday kò resume síbí, kò resume, wọ́n tún lọ́rẹ̀ lọ́nà Ẹgbẹ́dá. Meanwhile, ó dẹ̀ ló rẹ̀, ó dẹ̀ ló fẹsẹ̀ rọ àwọn ẹ̀dá ní bó ṣe rìn lásán bí agbábọ́ọ̀lù ni pé òun rìn pátápátá lọ. Friday the same thing, Saturday the same thing. Now bó ṣe wá dé àárọ̀ Sunday, àárọ̀ Sunday tó ń gbé everybody máa wá sí church. Kí ló yẹ kó o ṣe? Wá dẹ̀ kúrò ní ilé, wá dé wá church. Àwa rí Muyideen church. Ibi tí mo ti mọ̀ gan nìyẹn. Jíjẹ́ pé láti Tuesday nǹkan kún orí mi, mo kàn mọ̀ pé mú ìyìn rí Muyideen, èmi kò rí lè mọ tó ṣẹlẹ̀. Mo kàn mọ̀ pé mi ìdí wọn lóre, mi ìdí wọn lóre ní gbogbo tẹ̀mí ń rò. Sunday kí n lè rí ní church. Sunday wọn ní àìtí ẹ̀ dúró Muyideen nǹkan ní ọ̀sán àti ṣe kánsẹ́lì tó ti ń lọ bí 5:30. Wọ́n ní kó wá church. Kí ló ṣe? Ṣóṣì rẹ ni àwọn ní wọ́n ní kò rẹ o, wọ́n ní kódà kò sí tó mú lẹ́sẹ̀, wọ́n ní tó mú lójà. Ẹ bá ń pè wá gbẹ̀mú tó wá gbọ́ pé wọ́n níyàwó gbẹ̀ngbà tíyàwó kúrò church, wọ́n níyàwó gbálẹ̀kùn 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 kaná ló bá àkókò gbálẹ̀kùn.
Àwọn bíi mẹ́rùn-ún sá.
Wọ́n náà ń fòkúta gbálẹ̀kùn. Ìwà yẹn wà lọ́wọ́ ẹ̀, alágídí ẹ̀ ní Muyideen. Wọ́n náà èmi ò sí bẹ́ẹ̀. Wọ́n náà kànlẹ̀kùn, Muyideen ṣílẹ̀kùn, wọ́n ní kò ṣílẹ̀kùn fún yàwó. Wọ́n nígbà tó tó gbóhùn best man tó bá ṣe wedding ló tó ṣílẹ̀kùn. Gbàdé mọ́ Muyideen láti jọ Tuesday, kí ló borí ẹrù ṣẹ̀wọ̀n? Inú bí mi, inú bí mi. Mo mú pàǹgẹ́rẹ́ alájí, pàǹgẹ́rẹ́ tó dà, mo mú, ó yá dọ̀bálẹ̀. Mo dẹ̀ lọ. Èmi tí àwọn security ti bá wí kémi tó dé nàgbọ́n ti bá wí, mo nà ó yá dìde láyé ló bá tún ṣẹ̀ṣẹ̀ báyìí bí ẹni tí ò lè dìde. Ìwọ wo ìwọ tó náà rí tó tún dá tó ń dà bí ọbẹ̀ bí ọ. So ṣẹ́gun ẹni tẹ́yẹ̀ ti fún freedom tẹ́lẹ̀, ó ṣẹ́gun ìwọ tó tún dàgbàlagbà báyìí. Sọ̀dún ẹ̀ ó wá sùn sínú compound pé wá sùn. Àárọ̀ ọjọ́ kejì, àwa ń jí lọ early morning program gan lọ́lọ́, ṣùgbọ́n à ń jí lọ very early, 6 to 8:30 ni a ti jí. Ìgbà tí ṣètò ẹ pé wọ́n ló ṣèlè àti pé náà tí mo náà ìfẹ́ kó rẹ̀ kó má sáré jáde bẹ́yẹn. Then a ní láti bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò gbọ́n náà wẹ̀ mí. Èmi ti jáde láàárọ̀ Monday kí n tó dé wáyé 9:10 ààrẹ Muyideen rẹ̀ ẹ̀ ń bọ́ ní Muyideen tó lọ pé kó ti wà kí n bá a sọ̀rọ̀. Muyideen má ṣe báyìí mọ́, ó ti dàgbà, nǹkan báyìí kan bá sọ̀rọ̀. Mi ìwà rí láti àárọ̀ àná yẹn, ìyẹn láàárọ̀ àná wọ ọ̀sán, wọ ọ̀rọ̀lẹ́, ṣé wàá dálẹ́ tá a parí tó lálejò àlejò ṣùgbọ́n mi bá ṣe parí láìpẹ́ tí wọ́n fi ṣáájú nǹkan ẹnìkan fídíò kan ní wọ́n ní Muyideen ṣe, wọ́n ní ó ṣe
Alábàárù tó wà ní mọ́tò tá a gbé pẹ̀lú.
Alábàárù, alábàárù. Ibi tí nǹkan bá ti dùn ẹ̀, ẹ̀yìn dájú ẹ̀ ń gbò ní wọ́n ń lò ẹ̀ níbo ni Sunday yẹn. Mo rí pé n tó ṣe bí mi tí mo mú bàkẹ́rẹ́ ìwọ tó ti márì blessing ojú ẹ̀ ní mo wọnú ilé yín wáyé, mo mú nǹkan kan wárí wá lọ, ṣé mi ń pò bí wá lọ pẹ́nu ilé.
Ẹ tí ẹ ní wá rárá. Ẹ máa pẹ́ bá fẹ́ ṣe láìpẹ́ máa ń kọjá lọ. Ẹ rà.
Níjẹta tí mo sọ láàárọ̀ náà, mo n tó lè ṣe ó bí mi nú. Àṣà àwọn security ti bóyá torí ilẹ̀kùn tí ò ṣí, àwọn mọ̀kó tó máa bí pé ìwọ ò ṣílẹ̀kùn, wọn náà pẹ́ wá ò ṣílẹ̀kùn pé ẹ́.
Ó lock aṣọ mọ́ security lọ.
Ok, ẹ ó lock aṣọ mọ́ wọn lọ́rùn ni. Mi ò mọ̀ ní tán fi nà. So mo rò wọ́n ti trick pé wọ́n ti punish nígbà yẹn, ó nìkan ni mo rí. So now ó wá lọ ṣe alábàárù, lọ ṣe alábàárù. Ògo ní fọ́nà. Irú nǹkan báyìí kò lè ṣe fún àgbà tá a wọlé láti sọ̀rọ̀ àwọn nǹkan báyìí. So irú nǹkan báyìí náà kò lè má ṣe. Ẹ bá gbéwèé kìíní wa ní tí ẹni tí pẹ́ fún ní Pọ́ọ̀lù dà ìwé wà lórí àgbà mẹ́rin, ẹ bá ń gbé. Jésù ti rán èmi iṣẹ́ sí ẹ, mo ti jíṣẹ́.
Jésù, n tí mi ṣe fún ẹbí mi ni mo ṣe fún ẹ. N tí mi ò ṣe fáyẹn tán bí lé mi ni mo ṣe fún ẹ. Ògo ni fọ́nà. N tí gbogbo wa bá ṣe ní ìmọ̀ tó wọn lẹ́yìn. N tí mi bá ṣe, n tó kálukú bá ṣe, a máa tó wọn lẹ́yìn. Ó ṣe ibi tẹ́mi sí ẹ̀ dé, ibi tí wọn náà sí mi dé, ògo ni fọ́nà. So Jésù ti rán mi níṣẹ́ sí ẹ, mo lè ti jíṣẹ́ níwọ̀n bá tí Ọlọ́run fún mi ní agbára. Anybody ò dé mọ́lẹ̀ o, anybody ò sọ ọ́ mọ́lẹ̀ o. Aláàjì, ṣé ẹ̀ńtàn bàbá ní ṣe nǹkan, ṣé wọ́n ó ṣe ìwé ẹ̀? Ìwé látọ̀dún wo? Déètì wo ti fún?
Àwọn ló ní ká kíkẹ́ ńgbà.
Ọkùnrin sọ̀rọ̀ lórí ká kíkẹ́ ńgbà yẹn, èmi ò tí ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ kúkú ní ká kíkẹ́ sọ̀rọ̀.
Ń gbọ́ sọ̀rọ̀ ní mi tí ẹ rántí. Mo gbọ́ tó ní wọ́n gbà, ń gbọ́ Blessing, ń gbọ́ Blessing, wọ́n ní wọ́n gbalé lọ́wọ́ yín.
Wọ́n gbalé lọ́wọ́ wa.
Wọ́n náà gbalé lọ́wọ́ yín o. Òótọ́, mo má jẹ́ wọ́n parọ́ mi o.
Ibẹ̀ náà ti kúrò ní ibẹ̀.
Wọ́n náà ti gbàyàwó lọ́wọ́ ẹ̀.
Wọ́n gbàyàwó.
Alàgbà, wo gbà.
Ọkọ mi lè Ọkọ mi ni wọ́n.
Ẹ gbà. So now Ọlọ́run ti, ẹ wo bí Ọlọ́run ti, ó Jésù ti rán mi níṣẹ́. Mo èmi ti mú ọkọ ìlànà bíríìjì. Ọlọ́run ti lù mí lọ́pọ̀lọpọ̀. Èyí kéèyàn máa yìn mí, èmi náà fi ògo fọ́lọ́run. Ìbóyá nínú ẹ̀dẹ̀ tí mo wà rẹ́ náà, bóyá ọ̀nà ẹlòmíì rí sọ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. So in tí wọ́n bẹ́ẹ̀ ṣe, in tọ́lú bí tọ́lọ́run ràn mí lọ́wọ́ dé. Muyideen, èmi náà rí ìlíìsì ẹ ní ayé àti ní ọ̀run. Ká lè bá a kọ́ nípa tèmi pé Gabriel ṣe wọ̀n kò lè ṣe. Ìrí èèyàn kó mi bọ́ tàbá ìrí nígbà mo ti dé ayé. A jẹ́ first time, a jẹ́ ìgbà àkọ́kọ́. Wọ́n bá wọn kí lẹ lọ ṣe lọ́jọ́ sí tẹ̀sí ìgbà jáde, kí lẹ lọ́jọ́ ṣe travel?
A lọ ṣe passport.
Passport kí náà fẹ́ ṣe fún yín?
Mo fẹ́ kó wa travel.
Wọ́n fẹ́ rán yín lọ US kí passport yín jáde lẹ́ ń retí àbí? Ògo ni fọ́nà fún mi tọ́lọ́ ní oṣù wádé. Ó ṣe o Muyideen, ó ṣe o, Ọlọ́run ó máa, Ọlọ́run jẹ́ wọn tẹ̀wá síwájú o. So èmi ń release ẹ o, mo gbọ́dọ̀ kan tó ń sọ tó ní nǹkan fẹ́ ṣe fún ọ, nǹkan fẹ́ ṣe fún ọ, wọ́n ní nǹkan fẹ́ tó fún ọ, fẹ́ ṣe fún ọ. So tó ń wáyé ní mi ní ṣe wà pẹ̀lú ọmọ ní tí mo bá fẹ́ ṣe fún ọ. Gbogbo ògo jẹ́ tọ́lọ́run. So gbọ́ yín tí ẹ̀ ń wò wá, ẹ ò ní rí dààmú.
Àmín Jésù.
Ó yà mí lẹ́nu o, ìbí ìlú wà. Òun live fine, they living okay. Ní tí máa wọ̀ ló wọ̀, ní tí mò ń kó sẹ́sẹ̀ ló kó sẹ́sẹ̀. Nǹkan bá mi gbé wá ní 120,000, ó ní màá wọlé méjì tí màá gbé lé ọ lọ. Àwọn yóò tún mọ ní dáàdì, ṣé wọn dì yín, wọn dì yín ẹ́ ọ̀fẹ́ ayé ọ̀fẹ́ ló ń gbé. Ògo ni fún Alájì, mo kí yín o. Ẹ bá ń kí Alájì o, ẹ bá ń kí Alájì o láti di àríwá. Ẹ bá ń kí wọn o, ẹ bá ń kí wọn. Àwọn yẹn ti pé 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 ẹ̀yin tẹ́ ń pè látò mélòó mo tẹ̀ fẹ́ thousands of calls mi, ẹ má bínú. Ẹ ṣé, mo dúpẹ́ báyìí tẹ́ pé. So kọ́lọ̀ kó máa bá ń sin ọ. Wọ́n lórí ìyàwó tó fẹ́ o. Kálẹ̀mí ni mo wà fún ẹ̀sìn, má gbà padà. Bèèmí kọ́ o. Sẹ́mi àti mo rí orí ni ìmọ̀ rí.
Àwọn gbọ́n ọ̀fẹ́ kan fẹ́yàn Nàìjíríà.
Mo ní wọ́n fẹ́ ẹnìkan tí ń bá sọ̀rọ̀ láti abroad. Ṣé bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Insist pé
Wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ labroad? Láti ìlú wo labroad? Láti ìlú wo labroad? Láti London tó ti fẹ́ fẹ́ ẹ. Mo ní èèyàn fẹ́ fẹ́ ọ, ó ní no, ó lẹ́yìn tó ń fẹ́ fẹ́ rí. Ó dà.
Wọ́n pè lánàá pé Ọlọ́run ní kò má ṣe mistake láyé o.
Ẹni ẹ̀ pé bọ́lá ní kó má ṣe mistake.
Ó ṣàdúgbò.
So ògbọ́n nípa ẹja ṣáà fi gbogbo nǹkan lẹ̀ kí n kí Aláàjì. Ọlọ́run ti lò mí níwọ̀nba. Ọlọ́run ti lò mí. Ògo ni fọ́lọ́run. Mo release ẹ lórúkọ ti bàbá, ti ọmọ, àti tẹ̀mí mímọ́. Tó bó ibi tó bá wà, bó wà Àgbàlá Gabriel, ògo fún Jésù. Bó wà, ògo fún Jésù. Ìrìnàjò tí yín náà yóò jẹ́ níre o. Pẹ̀lú àlàáfíà ni mo fi release. Bí o bá wá fẹ́ wá church, ẹ máa ń le o. Ẹ bá wá sọ ẹ máa wá fine. Bí bá wá, ògo ni fọ́lọ́run. So ẹ bá ń ṣe ẹ gbé fọ́tò rẹ, mo fẹ́ gbé ìwé ní ẹ̀fọ́.
Èmi kò tí ń gbé fún ti jẹ́.
Ẹ jẹ́ ń gbé lọ, ẹ tó jẹ́ ń gbé lọ náà.
Ẹdúnná, ẹdúnná, ẹdúnná.
Ẹ jẹ́ ń gbé lọ.
Ẹdúnná,
Báyọ̀ wà bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, ìdílé, ìdílé, ìdílé. Yorùbá ní gbàmígbàmí léèyàn gbà, àìgbà mí ìsẹ̀mí o. Wọ́n tún ní kí n bẹ pásítọ̀ sí. Bóyá àwọn tí pásítọ̀ sọ gan, bóyá kò tẹ́ Muyideen lọ́rùn. Tó jẹ́ kó kàn gbà fọ́lọ́run pé bọ́lá ṣe sọ̀rọ̀ àwọn ọmọ ìjọ sọ̀rọ̀. Tí máa bẹ pásítọ̀, tí Pásítọ̀ bá láwọn òbí mọ́ tí Muyideen sì ń bínú kọ́ sáwọn ọ̀gbẹ̀yàn méjì ni. Pásítọ̀ láwọn yọ̀ǹda ẹ̀kọ́ mọ́ lọ bóyá fẹ́ lọ lóòótọ́, bóyá ti wá make up mind ẹ̀ láti change nísìnyí. Ẹ já bí sọ̀rọ̀ tá a bá wá bí òun tó bá ní òun ti gbà láti dúró náà, pásítọ̀ ní wàá bẹ̀ wọ́n, òun sì dúró. Ṣùgbọ́n tí wọ́n bá sì lóun ti bẹ̀ lọ, tí mo sì bẹ̀ pásítọ̀ tó tí mo fojú pásítọ̀ gbolẹ̀ ní àbí mo fi Muyideen gbolẹ̀, jáde ọkọ̀ tó sọ̀kọ̀ rẹ̀ kí n tó bẹ kí n tó ok. Ṣé o gbà láti dúró báyìí àbò sì fẹ́ lọ náà?
Ẹ jẹ́ máa lọ.
O fẹ́ máa lọ. Now, question for you. Tí Muyideen bá lọ, are you staying behind or you are going with him? Ó dúró àbẹ̀jọ́ lọ.
Mi lè tẹ̀lé wọn sá, because mo fẹ́ kán dúró. Ọwọ́ ìgbà tó wà bíbà, ayé wọn yí padà.
Ọ̀ ọmọ tó wà ní.
Sá, ìgbà tèmi fẹ́ wọn tí wọ́n wà pẹ̀lú àwọn crew àti dáadé, wọ́n change.
Ìgbà tó wà pẹ̀lú crew dájú ló fẹ́ sọ.
Bẹ́ẹ̀ tó ń join wọn tí wọ́n marry èmi rẹ̀.
Ṣe pé mo ti free ẹ̀ tẹ́lẹ̀ ló ń sọ.
Ẹ, ó yé mi, yé mi.
Pé gbà tí ìgbà tó wá.
Kò sí bí ò sí sọ dáadáa, mo ti bá tún un sọ.
Ìgbà tí a fẹ́ra wa sílé tó ń bá wọn rìn gẹ́gẹ́ bí ó tó kọ́ tó jọ ń ṣiṣẹ́, tó travel tó jọ ń ṣe, inú wọn gan máa ń dùn.
Ní sọ another question. So o ti gbà láti dúró bí báyìí, ìyàwó rẹ̀ ò ní tẹ̀lé ẹ lọ, o wà lè dúró torí ìyàwó rẹ̀, so o gbà láti dúró.
Mi ìgbà láti dúró, mi fẹ́ ọkàn mi ò dúró lákàtà Àgbàlá Gabriel. Ẹ jẹ́ máa lọ.
Ẹ má béèrè béèrè
Mo lọ́wọ́ máa lọ.
Kò síbi tó fẹ́ lọ sí.
Ẹ ń bọ̀ náà máa lọ.
Kò síbi tó wọ́n á tún padà sí square one.
Ilé náà Ilé ẹ̀ wà ń bẹ́ o, no, square one kí ni?
Daddy ṣe gbọ́, wọ́n tún padà lọ
It's alright, it's alright. Another thing. Wọ́n fẹ́ gbé ìwé ẹ̀fún ẹ̀sìn wípé ìwọ náà ló sì nílé.
O gbélé ẹ mọ́.
Why?
Tí tọ́kàn mi bá ti yọ kúrò ní nǹkan.
Ṣé torí pé lèyẹn wà níbí ni? Tó a ti kó wà ń ta tí ò sì bí wà lórí ẹ̀.
Bá ṣe kó wà níta ní ìlú wa. Bọ̀ tó sì wà níbí, tó sì wà lákàtà wọn.
Kò sí lákàtà mi o. Alágbó ní tó bá Ó lè alákàtà mi.
Ìwé tó fẹ́ gbé fún ẹ ní ìsìn kó
Sínú kọ́ńpáǹdì mi wọ́n kọ́ sí.
Mi ò gbé ilé
Ó sínú compound.
Compound kan náà wá sí ilé wa ní ẹni wá wò ìta ló wà outside the premises. Ilé dẹ́kun.
That means ní irú wedding wo lẹ ṣe?
Court wedding.
Engagement.
Court wedding gidi, wedding olóòka. Sorry uncle, sorry.
So why are you pretending that you love him?
I love him so much, sir. I'm not pretending.
And if he leaves, you stay.
Sir. I don't want him to leave because if he leaves, he will go around to be doing so many things that is against God.
If he leaves, you stay back. Fine.
I want him to stay.
But if he leaves, you stay.
Sir.
If he leaves, you stay.
I don't want him to leave, sir.
You have not answered my question. What of if he now decided to leave? Will you stay back or you follow him to bring him back?
I cannot follow him. You will help us to settle so that he stay. For him staying here is my own job. So I want him to stay. Anything that is bothering his mind, he should say it out so that there's going to be correction for it. Rather for him leaving here to another spot, another place.
No, it's
Blessing, wà á tẹ̀lé ọkọ ẹ̀. Is your husband. Lóòótọ́ ibi ilẹ̀ ti mọ́ra. Ibi ìníwọ̀ wá. Ibi ìlànà òun náà wá. Church lẹ ti pàdé, fine. Gbogbo àdéhùn náà sáyẹn tó ń sọ. Pé ẹ ò fẹ́ kó kí ní àjò ẹ̀ kó. Ọlọ́run ló ní ìrìn àjò èèyàn lọ́wọ́. Ọlọ́run ni. Ẹ ti fẹ́ra, ẹ ti ṣe court wedding. So èmi gan fúnra mi gan nípa orí ọ̀fẹ́ Jésù. Mo ti release ẹ náà tẹ́lẹ̀, ó bá mi ṣe nǹkan kan tẹ́lẹ̀. Ìwà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló ń wù ní ó fi tó fi padà wá sínú compound office. So for now, Jésù ti lò mí fún ẹ níwọ̀nba. So ó ti free Blessing, wà tẹ̀lọ́pọ̀ ẹ, wà tẹ̀lọ́pọ̀ ẹ.
Ẹ sà.
Ẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá. Láàrin yẹn, a ní láti clarify kankan láì tó ṣe láàárọ̀ yìí. Torí ìyàwó ẹ̀ ní í ṣe pé òun ò fẹ́ tẹ̀lé.
Kó má jẹ́ pé láì tó ṣe láàárọ̀.
Níbo ló ṣe láì?
Àwọn èèyàn máa sọ pé nǹkan tó sọ, ó ní ẹ̀ báyàwó òun sùn. Ó lẹ̀ ń báyàwó òun sùn.
Ṣe rí woman
Sọ ìgbà tíyàwó ẹ̀ ló kó lọ sí ìtẹ́ bá fi sọ àwọn èèyàn ló ń gbọ́ yìí. Wọ́n á ní à ìdí tí ó fi ṣe láìfù ìyàwó ẹ̀ ṣe ló ń mú un lọ. Sọ ẹ jẹ́ á clarify rẹ̀ ẹ fi ó ṣe láìpẹ́ láàárọ̀. Sọ pé Bódìjà làwa sùn mọ́jú. Gbogbo tó lọ pátá
Olúwa yìí.
Ẹbí àbí tó ṣe láìpẹ́ tó ṣe láàárọ̀ yìí. Tó ní dájú báyàwó ẹ̀ sùn.
Dán bẹ́ ṣe ń
Ó yá, clarify ẹ̀ o.
Bá ń gbé bíbélì wá. Bá ń gbé bíbélì wá. Bá ń gbé bíbélì wá dandan dandan.
Ó ní dájú báyàwó sùn.
Ẹ sọ̀rọ̀.
Ó ní kọ̀kọ̀kọ̀ wà. Ó ní kọ̀kọ̀kọ̀ wà.
Bá ń gbé bíbélì mi. Ó lè gbé ètò tóbi jù mẹ́.
Sọ̀rọ̀ báyìí kan parọ́. Kò dáa. Kò dáa.
Gbà àǹtí kí lélẹ̀?
Bible.
Ẹ̀yà gbà. Iná Alájì.
Daddy, irọ́.
Alájì rárá. Ẹ́ ah no Alájì ẹ jẹ́ ẹjọ́ kan.
You can't be a judge on your own case. Relax. Relax, relax.
Muyideen lẹ́nu oṣù mélòó?
Relax. Relax.
Níwọ̀n tó ṣe wà tó ní ìyàwó ẹ̀ ní fibroid.
Relax.
Tó ní ìyàwó ẹ̀ ní fibroid pé bẹ́ẹ̀ ṣe sáré lọ ṣe pé kó má bàa dàgbà. Àtàntà nọ́mbà sọ ọ́.
Mọ́mì.
Pé sọ́rí kò yẹ kí n máa sọ o. Kí lè ṣe fẹ́ ṣe?
Àṣìṣe operation.
You know what? Ẹ̀gbọ́n mi. Pastor.
Muyideen Alájì mò ń bọ̀. Muyideen.
Pastor. Relax. Relax.
Alájì wàhálà wà o.
Relax. Relax. To belittle you.
Ah,
Don't have to in your presence.
ah,
A leader is meant to face somebody.
ah,
Bóyá ó jẹ́rọ́, bóyá ó jẹ́ òótọ́.
ah.
Muyideen says something that tí ìyàwó bá wá report òun fún yín, ẹni gbàgbọ́ ló tó sọ ju tó ń sọ lọ.
Ṣé mo di?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nínú ọ̀rọ̀ tẹ́ sọ sí, ìdílé fẹ́ sọ fún mi. It's obvious. Muyideen claim ẹ̀ lè gbé sẹ́gbẹ̀ẹ́ pé ìtẹ̀yà àti tìyàwó ẹ̀ gan. Torí ibi tí ìyàwó ẹ̀ gan ti ń bọ̀ kúrò náà ti ń bọ̀. Ibi tí Muyideen tẹ̀ ti ń bọ̀ kọ́lẹ̀ yìí náà ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
So the presentation n tó fẹ́ sọ bí àárín àwọn tó wà tó fi sọ̀rọ̀ yẹn inú fi present yẹn. Wọ́n fẹ́ sọ̀rọ̀ náà láti ìgbà bí ò fẹ́ sọ.
Ọ̀rọ̀ sọ lára òní.
Ó ní mo ṣe.
Ẹni kò dáa ló gbẹnu sọ.
Ta ló wà bẹ́ẹ̀? Àbí?
Yes, sir.
Ó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ láti ìgbà bí ò fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni sir.
Kí ni mo ṣe?
Ẹni kò sọ.
Ṣé rí Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Ẹ má dwell so much on that. Nítorí pé ẹ ti wà tí pẹ́tẹ́ tí ṣe sóò yìí. Inú àwọn sóò tẹ́lómi fi Àgbàlá Gabriel náà ni Muyideen wà nígbà yẹn. Tẹ̀tí àwọn yẹn ti mọ̀ yín gan o. Eléyìí tá à ń ṣe lónìí, inú ẹ̀ náà lẹ́nu mi ò fi mọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Inú àwọn tí
Inú tí Muyideen lẹ́sìn mọ̀.
ìmọ̀ tó kọ́ mọ́ ọba ìfọ́sí mi náà.
So what are you telling me?
Tí wọ́n lè fi ọjà nílẹ̀.
So what are you telling me? So you don't need to stress yourself. I mo sọ àwọn kankan fún un and I'm very sure he's going to work on it. Ẹni tó kọlà tó wà ní. Àti ẹ tí mo mọ̀ pé
Ẹgbẹ́ ẹ̀ lẹ́nu.
Bí wọ́n ṣe já wọn wọ̀n tó jinlẹ̀ tọ́gbọ́n ẹ̀kọ́ sínú ọpọlọ bàbá rẹ́fẹ̀rẹ̀ntì dáhùn evangelist yìí wọ́n mọ̀ fi yọ́ mọ̀ dùn mọ́ wọn but níjọ́ tó bá dùn wọ́n yá gbogbo àwọn ọ̀kọlà ẹni mú àkọlà yìí tí wọ́n wá rẹ̀ tó kọlà fún wọn tí wọ́n wá mọ lójú tí wọn ò kí ìtàn kò ń lọ kọlà fún wọn lè kúrò náà ayé wọn. Muyideen, like you want to release him today, ó ti wà lákọọ́lẹ̀ wípé you have touched his life. Ẹ ti ṣe nǹkan tí Ọlọ́run rán yín fún kẹ́ ẹ ṣe.
Òun náà dẹ̀ sí tọ́lọ́run náà, òun náà sí ó ṣe. Èyí tọ́lọ́run náà sí ẹ̀yin lẹ́mọ̀. Èyí tọ́lọ́run náà sí ẹ̀yin lẹ́mọ̀. Nǹkan tó bá tá a bá lè kọjá lára ẹ̀ tí ò ní so wá mọ́lẹ̀, ká má dúró pé à ń wò ó pọ̀ jù, ká lè máa lọ. Nítorí pé tó pọ̀ láti lọ bá. Ṣebí Jesus lẹ́pẹ̀ lẹ́ẹ̀kan, ẹgbẹ́ Bíbélì tó jẹ́ pé gbàgbọ́ lẹ́yìn Jésù ni. Tí wọ́n pé gbogbo ibi tó ti yẹ kí Jésù tẹ pọ́s kó claim right kó fọra rẹ̀ mọ́ ló ti ń dúró, kò ní ríṣẹ́ jẹ́. Tí wọ́n pé gbogbo right lànà ìṣàṣàlà ń jà fún, kò ní ríṣẹ́ jẹ́. So gbogbo àwọn tá a bá fi ra láṣíwájú, gbogbo àwọn Ọlọ́run ṣàánú wa, yóò jẹ́ àgúnlẹ̀ ayọ̀. Ọlọ́run lẹ́kọ̀ọ́ wa mọ̀ ṣe. Pastor, what I like from what you said, if this guy insisted that òun á fi mí sílẹ̀, his wife too is leaving. I love it like that. She should go to another church. She should go to another place. Torí pé kò sọ pé ìgbé ayé yìí ló wu òun nígbà tó ń fẹ́. Mo bí lẹ́ẹ̀kan, ó ní ìgbé ayé rẹ̀ wu òun. You work on your wife, your wife work on you. I worked on my wife, my wife work on me. Let her go and work on her husband. Ó tèmẹ̀ sí tó fẹ́ òun táyé ẹ̀sìn. Ó lè jẹ́ pé ìfẹ́ rẹ̀ yẹn gan ni ó tayé ọkọ ẹ̀sìn pàdé òyìnpadà àbí nǹkan mi. Let her continue from there. He should not stay behind. God bless you.
Amen.
And the shows.
Ó tó o bá ti bá sọ pé wíwá mo dọ́tò ní.
Wọ́n padà bẹ̀rẹ̀ ohun
Mi ò bá dá Alájí.
Ta ló gbé báyìí wá jáde? Ẹgbẹ́ padà bẹ̀rẹ̀ sí bí.
Muyideen Muyideen wọ́n ní Muyideen Àgbàlá dé.
Let me tell you, even after leaving this place, tí ó máa jẹ́ bí òpin rẹ̀ bẹ́ẹ̀.
Àwọn yóò máa pè bẹ́ẹ̀.
Èyí ló pin ìròyìn náà. Pátá nígbà ókè àti bọ́tà àwọn òrìṣà.
Láti hand over ìwé ẹ̀ gbogbo everybody láti jẹ́ kí wọ́n ti gba ìwé yìí ẹ̀.
Wọ́n ní ẹ hand over o, but you need to sign. Gbogbo owó yẹn ti sign. Ẹ bá sign.
Oh,
Máa gbélé ẹ̀ o. Máa gbélé ẹ̀ kọ́pì ló ń bọ̀ mí.
Ẹ kọ́pì ẹ jẹ́ bá ṣe gbogbo báyìí.
Ẹ̀jẹ̀ sàmì lè kó náà sign yẹn.
Alhaji Muyideen. Alhaji Muyideen. Ẹ wọn lọ fún wọn yìí.
Bóyá ẹ ṣe ti ń tọ́ka fún méjèèjì lọ.
Okay.
Ẹ wọ́n náà wá. Ẹ wá.
Ẹ jẹ́ ká ṣe kejì.
Alhaji Muyideen. Ok, sọ́bì ẹ̀ lóye. Ṣé wọ́n wá rí obìnrin tó ń ṣe bíbẹ̀rẹ̀ lánàá? Ààrẹ. Torí obìnrin yẹn ní kéèsì tí ò jẹ́.
Lọ́sẹ̀.
Ó ní kéèsì. Ìbọn gbé kámẹ́rà sí lójú.
Kéèsì mi náà.
Yóò jẹ́ kéèsì ẹ̀rọ. Yóò jẹ́ kéèsì mi.
Ẹ kò máa sọ nǹkan kan. Ẹgbẹ́ tó sọ̀rọ̀.
Ṣé wọn ò dá mọ̀? Wọ́n dá mọ̀. Tìbẹ́ ní ń dá mọ̀ ló fi ní kéèsì. Ló tó sọ ṣé wọ́n á dá mọ̀? Lówó tá wọ́n dá ẹ̀mí. Ó dá arẹ́ nìyí o. Wọ́n pè láti ìgbà o. Wọ́n pè látàwọ̀.
Pé ló pè ní àná.
Ẹ́.
Ok, ọjọ́ ló sáyẹn.
Pen.
Ok.
Okay.
Ìsáré.
Witnesses is going. Ṣé kí àwọn witness?
Witness.
Wọ́n á sáyìn, ó wà ní ọgbọ́dọ̀ gbọ́n sáyìn, báyìí wà ní.
Witness.
Èmi.
Ọ̀rọ̀.
Ẹ ti sáyìn náà.
Ẹ má sign witness ẹ̀ náà.
Mr. Yemi wà bí.
Ọyọ́ obìnrin ìjà.
Mr. Yemi.
Jẹ́ fóònù rẹ̀. Fóònù rẹ̀ dà.
Fóònù tí mi ní ìyàwó mi ló ní.
Tiẹ̀ dà.
Fóònù tí mi.
Pírẹ́sì kò lè sí àwọn kò lè sí àwọn ìlélẹ̀.
Kí ló tó wọ́n ṣọ́ọ̀bù fún ẹ, kí ló tó rọra fóònù? Odidi ṣọ́ọ̀bù bíi 1 million plus, kí ló tó ra fóònù? Kán tó dáwọ́ lórí, kán dáwọ́ lórí ẹ fẹ́ kára fóònù fún ẹ. Kò sọjà.
Ra fóònù. Gba fóònù ẹ̀ jáde.
Kò sọjà. Kò sọjà. Ẹ́.
Ẹjọ́ sí ìgbésẹ̀ máa kẹjọ fún wọn, ìyá tó máa sọ fún wọn.
Ẹ sọ sọ bẹ́ẹ̀.
Wọ́n gbà wẹ́ di wọ́n lé mọ́tò.
Àwọn tó mọ.
Aláàjì, ẹ ṣé o. Aláàjì Oríyọmí Hamzat.
Ẹ wá lọ fà fúnra.
Ó yá, àlọ́. Ẹ̀gbà. God bless you. Okay. Ẹ ah mo ẹja kí Aláàjì. No, no, ẹja kí Aláàjì. Ẹ àgbàdé wọn. Àgbà ọjọ́ tá a kọ́kọ́ pàdé, mo jẹ́ kó mo ní aṣíwájú lẹ́yìn. So àwọn nǹkan yìí Ọlọ́run tí ń lò yín fún dóò gbàtẹ́mi bẹ̀rẹ̀ social media ìlà àǹfààní àti mọ̀ social media, nǹkan máa ń gbọ́ pé wọ́n máa ń ṣe kọ́kọ́ látẹ̀lé rédíò. So bẹ́ẹ̀ nígbà tá a dé wá bẹ̀rẹ̀ tí mo táwa náà wọ́n social media tẹ̀lé pé social media wò tí ì fẹ́ gbà yẹn. Nígbà tó wá di pé ó ń gbòòrò tí mo wá ń rí àwọn náà social media, ẹ dádì náà máa ń ṣe prógámù àgírígbò nǹkan kan. So lásìgbà yẹn mo ó wù mí pé àmì àti bàbá wa yìí á pàdé. So mo rántí nígbà yẹn tí Ọlọ́run lè dé ká pàdé, that was last year, a lọ ṣe program lórí rédíò wọn ni pàdé pàdé nípa ọ̀rọ̀ Jésù. So inú mi dẹ̀ wá dùn pé ó tún máa jẹ́ ìgbà kejì lénìí tí a tún máa pàdé. Kì í ṣe fún ikú, kì í ṣe fún àrùn, kì í ṣe fún ìbànújẹ́, kì í ṣe fún ìráre. Ọ̀dọ́ wọn àgídìgbò náà gbé Muyideen lọ́gbà tán rí. So inú mi dẹ̀ dùn pé gẹ́gẹ́ bí àgbà wọn nínú irú mi gbọ́dọ̀ wà kí nǹkan báyìí kó wọ́, kí ló ṣẹlẹ̀, á tànà sí i. Wọ́n lè wà bí nípa àlàáfíà wà. Àgbàlá Gabriel, kí ló ṣẹlẹ̀? So Àgbàlá Gabriel live and direct, Àgbàlá Gabriel tí mo so èmi náà wá ṣe thank you ní Àgídìgbò. Alájí ẹ tí mo wá ẹ fún mi mọ́ọ̀tì àlejò èyí tí ò jẹun wá láti gbà mí.
Wọ́n tán ara rẹ̀. Wọ́n tó ti ṣe rédíò náà tí mo kàn wọ́n wípé èmi o.
Rédíò tọ̀ kí n ṣe mi ṣe rédíò tọ̀.
Wọ́n tán ara rẹ̀.
Christian àlàyé ń gbọ́.
Ọ̀yà jẹun Rán létí.
rédíò tọ̀. Níbo kì í ṣe mi ní o.
Ọ̀yà tẹ́ ẹ máa lọ tẹ́ ẹ máa rárá yé létí.
Alájí ṣe rédíò tọ̀ alájí. So a lè ṣe bọ́ lágbọ̀dọ̀ gbogbo nǹkan.
Ọjọ́ náà mi ò tiẹ̀ wá mọ̀, mo kàn pàdé. Bàbá Túndé ló sọ fún mi, Túndé tó ń ṣe ní ẹ̀kọ́ mi. Ó ló sọ fún mi Àgbàlá Gabriel, ẹ̀rọ Túndé bá Àgbàlá Gabriel. Wow, I want to know
Ókè tí mo wá sọ́dọ̀ yìí yẹn.
Mi ò mọ̀ rárá. Èmi kàn kọjá wọlé lọ mo rí pé àwọn èèyàn tó wà ní.
Alájì ni o, Alájì, Alájì number one, òpè méjì nìbàdàn, Oríyọmí Hamzat. So ẹ̀yin tí ẹ wà lórí péjì wa, tẹ́ ń follow wọn, tẹ́ ní nọ́mbà wọn lọ́wọ́, ẹ lọ sínú inbox wọn, ẹ kí wọn on my behalf, ẹ kí wọn pé wọ́n ṣe tí ìbá ṣe bá wọn wọn bá gbélé dé station lára station làwọn lọ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀, ta ló gbégbá lé ẹ lórí? Bẹ̀ẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, inú mi dùn fún wisdom yìí, wọ́n dẹ̀ kó wọn lọ́dọ̀ wọn. Nọ́ọ̀mì kálẹ̀ lómi ni lójú ẹsẹ̀ làwọn náà tàn án kínní ń gbọ́ máa wí tẹnu ẹ. No, no, Àwọn ilé wọn yìí kàn sún rédíò lásán. They have a great wisdom. Inú mi ló fún ọgbọ́n Ọlọ́run yẹn pé no, ẹ ń gbọ́ Àgbàlá Gabriel, ń lọ wo bọ́rọ̀ ìṣiṣẹ́ ni. Wọ́n dé pé tó yà mí lẹ́nu ni pé gbogbo ohun tó yẹ kán ṣe lé ní báyìí sí àti wà tó tẹ̀lé lọ́sàn-án báyìí, gbogbo ohun tó yẹ kán ṣe, wọ́n dẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n dẹ̀ ń bọ̀ mí. It is a great privilege. Ẹ̀yin yẹn lórí comment, bá mi kí wọn. Ẹ̀yin followers wọn, ẹ̀yin followers wọn tó wà lórí afẹ́fẹ́ right now, ẹ̀yin followers wa tó wà lórí afẹ́fẹ́ right now, lórí comment, ẹ máa kí wọn. Tẹ bá tún dé orí nọ́mbà wọn ní WhatsApp, ẹ kí wọn. Ẹ̀kún bẹ́ẹ̀ ni pé wọ́n á lépa àlàáfíà pẹ̀lú èèyàn gbogbo. Èmi o, títí di àárọ̀ ọ̀la, I love Muyideen. Mo nífẹ̀ẹ́ o, nífẹ̀ẹ́ ìdílé ẹ̀. Mo ń gbàdúrà pé ohun gbogbo tó dáwọ́lé kí ó yọrí sí rere. So bí ó dẹ̀ ṣe ń lọ, Ọlọ́run ṣe ọ̀nà rẹ̀ ní rere. So Muyideen gba freedom ẹ̀ o, ó gba freedom ẹ̀ o nípa ọ̀rẹ́ ọ̀fẹ́ Jésù. Alhaji, once again, thank you, sir. We appreciate you, sir. Ọlọ́run á wà pẹ̀lú ìdílé yín àti ọmọ àti aya àtẹ̀yìn àtàwọn òṣìṣẹ́ yín. Ẹ̀ ní jábọ́, ẹ̀ ní jábọ́. A máa ń kọrin lọ pé ayé ń retí ògo rẹ o. Ayé ò retí ògo, ẹ̀sín ni wọ́n ń retí. Ayé ò retí kó dáa fún yàn, yẹ̀yẹ́ ni wọ́n retí. Ohun tí ayé lè máa retí nípa yín ní yẹ̀yẹ́ tàbí ní ẹ̀sín lọ́dọ̀ yín, ohun tí ayé ń retí lọ́dọ̀ mi bí yẹ̀yẹ́ bí ẹ̀sín, Ọlọ́run ò ní gbà fún wọn.
Àmín Jésù.
Jeremiah chapter 1 verse 19, Bíbélì wípé wọn ó bá yín jà, wọn ò ní borí, torí pé mo wà pẹ̀lú yín. Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín, Yóò wà pẹ̀lú ilé iṣẹ́ yín.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo tẹ̀ ẹ́ ń dùn pátákó yóò wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Àánú yóò máa sọ̀rọ̀ sí.
Àmín Jésù.
Ẹ ò ní wálẹ̀, èmi náà ò ní wálẹ̀.
Àmín.
Ẹ ò ní jábọ́, èmi náà ò ní jábọ́.
Àmín. Àmín Jésù.
Ẹ ò ní ṣubú, èmi náà ò ní ṣubú.
Àmín. Àmín.
Á jọ máa tẹ̀síwájú in the name of Jesus.
Àmín Jésù. Amen.
Ṣé n clear? Ẹ̀gbọ́n mi ní Alhaji Oriyomi Hamzat, aṣíwájú wa ni wọn o. A dẹ̀ tún lè pè wọ́n ní bàbá. Àwọn kọ́nà bí mi ò mo ṣe 31 ní.
Mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ rẹ.
Kí lẹ fẹ́ gbà, Alhaji? Ṣé n gbé fìlà ọlọ́pàá ìlú?
Rárá, mo fẹ́ gbà.
Lẹ fẹ́ gbà? Èmi náà gbà nǹkan lọ́wọ́ yín.
Ẹ kékeré tọ̀dọ̀ mi yẹn. Muyideen ó kúnlẹ̀, bàbá mi ṣàdúrà. Tí Muyideen bá padà bọ́ta, tó padà síbi tó wà tẹ́lẹ̀, àti kó bọ́ta báyìí, kó jẹ́yàn. Èyí tó sọ nínú ọkọ rẹ̀ ni pé kó jẹ́yàn. Gẹ́gẹ́ bí òwe tí mo pa lẹ́ẹ̀kan, mo fẹ́ kó kúnlẹ̀ fẹ́ ṣàdúrà. Má jẹ́ pé nǹkan kan ni òye tó fi ṣe bẹ́ẹ̀ kó lọ́ọ́ fi yẹ. Tí mo fẹ́ gbà mí.
Ó yá. Ẹ wá sún yín tó máa àjọ pray fún mi.
Bẹ́ẹ̀.
Alhaji pastor.
You are man of God.
Àjọ pray
You are a man of God. Ní sáfà, ọmọ kéwìrì mi, you are a man of God already. Ṣé bí you are a pastor now?
Gbogbo ẹni tí ń ké wá sí kọ́ làáfà.
Ọmọ sí wá sí ìwé èké olóògbé.
Gbogbo ẹni tí ń ṣe wá sí kọ́ làáfà. Ọlọ́run ń lò yín ju ọ̀pọ̀ àáfà ṣíò ní nígboro, wọ́n dẹ̀ ń bọ̀ wọ̀nyí fún mi. Àjọ gbàdúrà fún mi. Mo gbójú sókè, Muyideen, bí o ti ń kúrò níbí níwájú ẹlẹ́dàá ayé àti ọ̀run, ẹni tẹ́mi ló lọ jí iṣẹ́ mi fún, wà kúrò níbí ní àlàáfíà, wà kúrò níbí ní ìtẹ̀síwájú. Olúwa yóò ṣe ọ̀nà rẹ ní rere. Olúwa yóò ṣe ọ̀nà rẹ ní títọ́. Joshua 1 verse 3, Joshua 1 verse 3, Olúwa sọ fún Joshua, Joshua, gbogbo bí bá ti fi ẹsẹ̀ rẹ tẹ̀, màá máa gbàbẹ̀ ní ilẹ̀ yìí. Ibi bá tún fi ẹsẹ̀ tẹ̀, mo ṣe ń kù mí, Ọlọ́run yóò gbàbẹ̀ fún ẹ ní ilẹ̀ ṣeré, ní ilẹ̀ ní. Genesis 26:12, Genesis 26:12, ẹ̀bí lè pé Isaac sì fúrúgbìn ní ilẹ̀ tó dé. Ó fúrúgbìn tẹ́lẹ̀, kò rí nǹkan kan. Ó ṣe wàhálà, kò rí nǹkan, kò rákòjọ. Ṣùgbọ́n bó bá dé ilẹ̀ kan, Isaac fúrúgbìn ní ilẹ̀ náà. Bẹ́ẹ̀ pé ní ọdún náà ó sì rí ọrọ̀ ọ̀run. Bẹ́ẹ̀ pé ní ọdún náà ń bò rí ọrọ̀ ọ̀run, Isaac sì ń pọ̀ sí, ó ń fẹ̀ ẹ́ sí, ó ń tẹ̀ ẹ́ síwájú títí tó fi di ènìyàn ńlá. Ibi ó ń lọ yìí, wàá máa fẹ̀ sí mbẹ̀, wàá pọ̀ sí mbẹ̀, wàá di ènìyàn ńlá. Bẹ́ẹ̀ ni yóò rí. Nígbà tí àwọn èèyàn máa rí ẹ, wọ́n á rí ògo Ọlọ́run lára ẹ. Agbára Ọlọ́run kó tiẹ̀ lẹ́yìn, Ọlọ́run kó tiẹ̀ lẹ́yìn, ẹ̀mọ́ kó tiẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù lọ ọlá aláwọ̀ àtà.
Láàárọ̀ làwọn alákùnrin gbogbo dáadáa tí wọn náà fẹ́ ṣe ní ayé, Ọlọ́run tó lè ṣe.
Àmín.
Kò ní sẹ́rọ̀ ẹgbẹ́.
Àmín.
Gbogbo ibi tọ́rọ̀ ẹ bá kù sí, Ọlọ́run bá yẹ.
Àmín.
Wàá gúnlẹ̀ láyọ̀.
Àmín.
Masha Allah la quwwata.
Illa billah.
Last word, don't forget.
I talk to you before you get it. Áńgẹ́lì rẹ, mo lọ náà lò fún ẹ. Tí gbogbo ayé bá rí ọ lónìí tán láwọn ó ṣàánú rẹ. Mo ti wà ní Ìbàdàn tipẹ́ tí mo rí ẹ. Bórí Yomi Hamzat bá wá sí bí áńgẹ́lì inú ayé ẹ nísìn, Ìbàdàn yìí náà lájọ wà tó lé Yomi mú ẹkú ọ̀bẹ tó mú ẹkú ọ̀bẹ nìyẹn. Ẹ̀tọ́ lọ lò fún ẹ. Ó ṣe dáadáa o, ó tún ṣe dáadáa o. Ẹ̀tọ́ lọ áńgẹ́lì tí ẹ̀tọ́ lọ rán sí ọ. Gbogbo tó o bá jẹ́ nú ayé, wọ́n gbàgbé dáadáa tó ṣe fún ẹ. Ọ̀rọ̀ mi ò jù bá lọ.
Alhaji, ẹ ṣé o. Alhaji, ẹ ṣé o. Bàbá, ẹ ṣé sà, ọdún sà, ọdún sà.